Ní owó ta ní ta lè ná? Kí láǹfààní ọlá o ta ní ta lè ná o? Kí láǹfààní owó ta ní ta lè rọkọ̀ ìgbàlódé? Alówó máa lè ná, àwàrà tẹ́ ó fòó dá. Alówó máa ṣe bí ọba, àwàrà tẹ́ ó fòó dá. Bàbá Ìjẹ̀ṣà o, Ìjẹ̀ṣà ó láwọn. Àbí bíi pé mi ò rí rí, bíi pé mi ò gbọ́ rí. Kálọ́lọ́ kọ́mọ ẹlẹ́ran wa máa jẹ kúkú, kọ́mọ aláṣọ wa máa wọ àkísà, ìgbésí ayé wo nìyẹn o? Tẹ́fẹ́ kówó lásánrùn ni ẹ̀náwó kára ó fúyẹ́. Alọ́ba fresh, irú bàbá Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ bí mi lọ́mọ. Orí mi gbà mí o, alo máa lè náwó àwàrà tẹ́ ó fowó dá. Kí láǹfààní owó ta ní ta lè ná?
Baby, good morning.
Kí láǹfààní ọlá o ta ní.
Morning, baby.
Kí ni?
Good morning, baby.
Ewu ni nígbà tó ọkọ mi ò jẹ ẹ káàárọ̀. Ṣáàjì dáadáa, báwo náà tí ń sẹ̀sùn dáadáa?
Baby, à ń kí yín, ẹ̀ dáhùn.
Ọkọ wa.
Ṣé dandan ni kí mi dáhùn kí n máa kí mi?
Ewu lẹ̀ sí ní dáhùn, ewu làbúrò mọ̀ fàárọ̀ kùtùkùtù tún mọ̀ bẹ̀rẹ̀ wàhálà.
Ẹni tí ò kí hàn kùlé òkun náà padà nù kábọ̀dì. Tẹ́ bá tiẹ̀ dá wa lóhùn, kí ni ká sè? À ń wò bóyá ká bẹ iṣu, àwa fẹ́ bi yín pé iṣu mélòó ni ká bẹ, slice mélòó ni ká bẹ, ẹyin mélòó ni ká dín. Ṣé ká mú tòmẹ́tò àbí ẹyin lásán la máa dín? Ṣé epo la máa lò fi dín ẹyin? Òrí àbòròró?
Oṣù kọ́ ni ajé ọ̀gẹ̀dẹ̀ ni.
Ọ̀gẹ̀dẹ̀.
À, ọ̀gẹ̀dẹ̀, òun náà dáa.
Ẹ ọ̀gẹ̀dẹ̀ náà dáa. Ẹ̀yìn ṣé ẹ̀wà ní ká sè sí ni àbẹ́fọ́ ní ká sè? Bó lẹ ti fẹ́ òmóyò ni àbí díndín?
Àbí ká bọ kinní yẹn gan.
A sì lè fi ṣe bóyá àwọn kìnìún ọ̀gẹ̀dẹ̀ dòdò.
Kó mi bá kán sí ilé ẹrú lè kì í ṣe bàbá mi bí mi.
Kò yé mi.
Ìsìn náà dídá kankan fún yín.
Ah, torí kíni? Kí la ṣe tó tóyún, kí ló dé tá a ṣe ní jẹun?
Dẹ̀jẹ̀ sọ fún yín, kọ́ni kankan bá bá mi sọ̀rọ̀ lé sọ̀pọ̀n lólùkúlùkù ni mo fi àgbé. Ọ̀rẹ́ bá kàn bá mi sọ̀rọ̀ gan lùkúlùkù àgbé lọ.
Orúkọ Jésù, kí ló dé?
Ọlọ́run ní jẹ́ mi ogun lùkúlùkù.
Back to the sender, ìwọ lè pè.
Ẹ bébé yẹn bàbá yín sọ̀rọ̀ ní sáà ní kí Fadékẹ́ bàbá yín sọ̀rọ̀ lùkúlùkù ògbè. Ẹ wo ẹ sọ̀rọ̀ oúnjẹ, kí lèèyàn fẹ́ jẹ jàre?
Bóyá ká sọ èdè sí wọn, irun sókóyè okun ọkọ mi, ẹ ọ ọ, ẹ bàbá ọkọ mi oṣó ní máa lóyún máa gba oúnjẹ mi láàárọ̀.
Ṣé o ti gbọ́n tó fẹ́ sọ tán?
Ẹ̀yin ò mọ̀ bóyá.
Ọ̀dà lùjẹ̀ṣà ọkọ̀ mẹ́.
Bébè, pépè,
Ọkọ̀ mẹ́. Lùjẹ̀ṣà.
ẹ wo
Mọ̀mọ́ bínú délẹ̀.
ọkọ mi oṣó ni màá lò ní agbo oúnjẹ mi.
Lùjẹ̀ṣà.
Baby.
Ń pè ọ́ padà, ń pè ọ́ padà. Ẹ ń jẹ́ iṣẹ́ tán kí n pè ọ́ padà. Àní ń pè ọ́ padà nísìnyí. Ẹ wo,
Ta ni?
àṣírí olè ti tú o.
Níbo?
Ah, bá a ti pè ní ṣe rí ní òru àná. Mo sákàn gbọ́ tí ilẹ̀kùn ṣe tó ṣe yẹ́ẹ́. Wọn ta ló ṣe ilẹ̀kùn pẹ́ẹ́n yín o. Wọn á bọ́ ta. Wọn kàn fi erémọ ẹsẹ̀ méjèèjì mo fi tẹ̀rọ bóde. Wọn wá yọ gọ́lọ́gọ́lọ́. Mo pẹ̀lẹ́ mọ́ níbi ara gẹ̀ẹ́nì. Ń wá wò wọ́n. Àwọn ọkùnrin méjì tí mo ṣàlàyé fún yín pé
Ẹ
Ṣé eléyìí tó ní máa fi yẹ tí etí?
ẹ bá rí bí wọ́n ṣe múra, wọ́n wá dè mọ́ra bíi tí ń lọ ní òṣùpá. Gbogbo bàtà kòǹkà, gbogbo ẹ̀ kòǹkà, gbogbo tó fi sọ́wọ́ náà kòǹkà kòǹkà ni.
Wọn kò mọ̀ dání.
Wọ́n wá wọ́n ṣe rí bọ́ọ̀nù yóò wà lára wọn.
Bístù nù.
Irọ́, kò lè jẹ́ pistol. Àwọn ìbọn tó jẹ́ pé àwọn Rambo tá bá wò wọ́n nu fíìmù, wọ́n máa ti àìdí ẹ̀. Torí tá bá wò wọ́n, ẹ̀kan náà wọ́n á kàn sí báyìí ni wà ó ní mọ̀ bí tí ìbọn tí máa wá kàn máa ti gẹ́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 .
Wà bó ṣe rò ní lèmi náà ṣe rò pé bí ó ṣe rí nìyí.
Senior Rambo, Senior Rambo.
Ṣe ìgbà tí wọ́n wá lọ tán máa ní èyí abájọ náà àwọn èèyàn yìí wọ́n yé jáde, wọ́n kàn máa tẹ fóònù náà ní aṣọ tí wọ́n sì ń wọ̀, aṣọ owó iyebíye ni. Màá ní ọmọ tí ń ṣe ẹni bá màá ti wáyé lónìí ẹ̀gún náà màá ti rọrùn ẹ̀. Wípé ibi tí mo jókòó náà ní ìjókòó asáyèrò ohun yẹrẹ ní ọjọ́ gbẹ, mo wá lọ pẹ̀lẹ́ mọ́. Bẹ́ẹ̀ sì lọ yìí o, ẹ sáde, ẹ bá dé mo wá fẹ́ wo orun tí ẹ kó bọ̀. Ṣé mo gan gan bẹ́ẹ̀ ni? Mo wá pẹ̀lẹ́ mọ́ gan. Mo wá wò mọ́ ẹ. Òun fẹ́ gbé mi lọ yẹ́ bẹ́ẹ̀ ni tán takòrò. Bóyá mo tán bọ́ ilẹ̀kùn ńlá tí bí tán ṣe ń pẹ́ẹ́n.
Wọ́n sì mọ̀ bí wọ́n ṣe máa ṣe àsìkò tó rí máa dàn ní wọ́n wọlé. Wọ́n kẹrẹ tí wọ́n wọlé, mo ní ah, àwọn Jagunlabi wọlé. Bẹ́ẹ̀ ni wọ́n wá tẹ bàtà ní gìràgìrà. Wọ́n kàn wọlé ní sọ wọn máa wò pé ah, àwọn apọmọlẹ́kúnjayé ni.
Ní wá kẹ́rù lẹ́ẹ̀dẹ́ gbọ̀dẹ̀gbọ́n.
Wọn tiẹ̀ wọn ò kẹ́rù wá.
Èló náà kó dé?
Wọn ò kẹ́rù wá. Èmi mọ̀ tí wọ́n ti lọ kẹ́rù sí sí store tí wọ́n kẹ́rù sí.
Sísítọ̀. Wọ́n ní store.
Ẹ̀hẹ́n, wọ́n ní store. Ah!
Store táwọn máa ń kẹ́rù ò lè sí.
Ah! Bẹ́ẹ̀ ni wọ́n lọ kẹ́rù mi sí. Èmi fún wa wò pé nǹkan tí ń ṣẹlẹ̀ náà léyìí mo rólè o.
Jọmọlẹ̀, kí ló dé irú bí ìwọ ṣe yọ gílọ́gílọ́ tó dé tán fi dé hùn, ìwọ ò bá kúkú yọ gílọ́ gílọ́ kó yọ tẹ̀lé wọn, ọ lè mọ ibi tí wọ́n ti lọ sọsẹ́ gangan.
Ẹ dákun, sọ̀rọ̀ lẹ́wà ń sọ ni. Tó bá jẹ́ pé mo yọ gílọ́gílọ́ tí mo lọ tẹ̀lé wọn, tó bá lọ gán ní mi, ẹ dákun, ṣé wọn ò ní ṣe mí lọ́ṣẹ́? Ẹ dákun, ṣé gbogbo ìròyìn tí wọ́n á mú wáyé nísìn, ṣé ẹ lè ka ẹ lè gbọ́ lẹ̀?
Bọ́lá ń ṣe pé kí orí olè yìí, èmi fẹ́ kó tètè lọ station báyìí, kó lọ rìpọ́ọ̀tù, kó sì kọ statement, kó kọ lójú ìwé kìíní, ojú ìwé kejì, kó wọ́n táìpù ẹ̀, kó sáìn rẹ̀.
Kí n lọ yábì àlà, ṣé péjì ní bùsọ̀ ni àbí Yorùbá?
Kí ni sí ọ? Ìwọ fi bọ́ọ̀sì kọ́lẹ̀.
Ẹ dákun, ṣé ọ̀rọ̀ lẹ́wà ń sọ lẹ́nu?
Ní sùúrù, ṣé ká wà fọmọ àparò abẹ́ ká mọ̀ gbé ká ní sọmọ pé tọ́rọ̀ yìí bá ṣẹlẹ̀, wọ́n gbogbo wa náà ni wọ́n padà bá wípé a mọ olè, a sì wá sọ fún ìjọba. Irú bí wọ́n sì ṣe ti mọ̀ wọ́n nìsín, ọkàn lọ police station ní pé àwọn olè ń gbélé wa o, bọ́n ṣe lọ jalè, mo yọ gílọ́ gílọ́, mo wá pẹlẹngẹ sẹ́gbẹ̀ẹ́ kínní, ojú mi náà ṣe dé, wọ́n wá dé, wọ́n wá wọlé wẹ́ẹ́.
Nǹkan kó tán ajóore fáwọn ẹbí rẹ̀ torúkọ rẹ̀ jáde nínú pépà.
Nǹkan tí mo fẹ́ sọ gangan nù, orí yẹn ni yóò tún ràn wá náà.
Gbogbo bí tí wọ́n bá ti sọ kókó ìwé ìròyìn, wọ́n mọ̀ dákọ̀ rẹ ni.
Pé fúláàtì wa láti mólè.
Ṣé ẹ mọ̀ pé nígbà míì wọ́n fún oúnjẹ alẹ́ wọn máa gbára pẹpẹ lójú? Ṣé gbogbo tí wọ́n sọ gan kì í sọ pé kì í pé mo rí bọ́ lọ́wọ́ wọn. Ẹ ohun tí ń sọ ni pé èrò ọkàn mi ni pé bí wọ́n ṣe lọ ni gbogbo ohun tí wọ́n ó dì sára ìwọ náà fi sọ pé bóyá wọ́n yọ̀ ṣé bí tó wí ni.
bá irọ́ o, Èrò wèrè wo? Nǹkan tí mò ń sọ ni pé tóun ò bá tiẹ̀ nìkan, tó bá jẹ́ pé ẹ̀rù àti kọ̀wé ní bà ọ́, àwọn ọlọ́pàá máa báyàn kọ statement, ìwọ kan máa fẹnu sọ ni, àwọn dẹ̀ máa kọ́lẹ̀.
Ṣé wọn kọ ọ̀rọ̀ yìí bí wọ́n bá bí íńtánẹ́ẹ̀tì ohun tẹ́ màmá lọ sọ ni ògèdè pé mo gán ní mo sì ṣe é dà tí mo wá ṣàlàyé fún yín. Ẹ̀rẹ́ tí mo ní kí wọ́n á dé tọlọ́pàá kí n máa lọ kọ testament.
Testament báwo? Sólí báìbù ni kí ni máa ṣe ọ ganan?
Ọmọ pé wọ́n ní Ọlọ́run fi ṣe gàrí tí àánú gbogbo nulẹ̀. Tí èbá ṣe kó jẹ́ni tó lójú inú tó fi mọ olè, ṣé yóò rí bá ṣe ń wí ni?
Gbàwo náà ni wá kó wa.
Gbọ́dọ̀ jọ wá.
Èmi ò lè jọ yà ní ilé. Ṣé gbogbo tí mo sọ pé mo èrò ọkàn mi ni pé bí ó ṣe rí nìyí ni lẹ́tí wá fẹ́ sọ di tí màá lọ rojọ́ ní.
Láti fẹ́ sọ di bígbà tó ọ̀fẹ́ kó bá wa náà ni. Torí tó bá ṣẹlẹ̀ tán, wọ́n padà wá bá wa pé ìwọ tó jẹ́ witness, ó lè jẹ́ witness lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé.
Ẹ̀rẹ́ ṣe mo sickness débi tí má lè ṣe tí má lè sọ̀rọ̀ ẹnu mi ni nǹkan tí mo ṣàlàyé fún ni mo ṣàlàyé fún.
Ẹ àní wá lọ sí police station kó lọ ṣàlàyé bẹ́ẹ̀.
Èmi ọ̀nà police station ẹ máa bá.
Bó bá tiẹ̀ jọra ṣe tó tún lè fi pamọ́ sórí yọmi lọ.
Àní kì í ṣe pé bóyá mo rí bọn lọ́wọ́ wọn, mo kàn áwọ̀ mọ̀ tí wọ́n mọ̀ tó kù ni. Ebi mo ṣàlàyé.
O sì ti yí ọ̀rọ̀.
Yí ọ̀rọ̀ tí mo ṣàlàyé báyìí lẹ́nu ń gbọ́, ṣé bí ẹ̀kọ́ mo sọ ni? Mo ní mo kẹ̀ mo kẹ́kẹ́.
Tágbà rẹ̀ ò bá ká yẹn.
Àárọ̀.
Já lọ fi lọ fẹ́rí dà.
Tí ó fi ṣe kí ni?
A lè bá wa.
Ẹ ká pé mo ti sọ fún yín, ẹ lọ gbé kalẹ̀ bí mi ti sọ.
A lè gbé kalẹ̀.
Ẹni ẹ gbé kalẹ̀, ẹ dẹ́kun.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Babe, jẹ́ kí n máa lọlé.
Kó máa lọ bò.
Ó wá lójú ẹ̀ tó tún wá change nsìn. Ṣórun tí mo ti sùn látàná sí yìí di sin yìí, ṣé kò tó ni?
Ṣé mò ń lé ẹni? Mọ bóyá ń sọ̀rọ̀, ẹni tó bá gbọ́ pé sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ibẹ̀ látànà, wọ́n máa rò pé bí ó ti lọ ọ̀sẹ̀ kan àbóṣù kan bíbá ẹni. Ó lọ ọ̀sẹ̀ kan ni àbó olóṣù kan.
Máa ṣe gbọ́. It's not like bí a pè mí náà like láti máa wà pẹ̀lú ẹ̀. Mo kàn wò pé mo ti lo ọjọ́ kan náà, jẹ́ kí n lọ sílé, màá dẹ̀ tún padà wá.
Ṣùgbọ́n mo sọ tẹ́lẹ̀ pé mo máa dáná fún ẹ, o dẹ̀ máa jẹun. So kó farabalẹ̀, kó fífi o tí lè lọ bí kankan o.
Torí kò ṣáà mọ̀ pé mo like oúnjẹ, mo like pé máa ń ro àwọn ẹ̀fọ́ yẹn. But kò sí wàhálà ṣá anyways, tó bá pé kí n má lọlé. Ta ni mí láti kọrùn sí ẹ lẹ́nu? Mi ò lọlé, màá wà pẹ̀lú ẹ̀. Kí náà ni mo fi sílẹ̀ ńlé yẹn náà? Ó Oúnjẹ yẹn ni kò máa jẹ́ kó pẹ́.
Kí ni kí n ṣe fún ẹ? Kí ló fẹ́?
Mi ò ní favourite mi, àmàlà náà ni, àmàlà black pẹ̀lú ẹ̀fọ́.
Yeah, that's true.
Àwọn ẹja yẹn bá mi kó yá sínú ẹ̀mí láìkan wà lódìdí. Please, jẹ́ kí wọ́n máa ṣeré káàkiri.
Kò sí wàhálà.
Ẹ̀ mi ò níbi tí mò ń lọ.
Mo sáré di sáré wọṣọ, o ti sáré wọ̀.
Gbogbo eléyìí tó
Àṣírí àtó tú.
Ìgbà mélòó mo fi máa bọ́ gbogbo eléyìí dànù?
Lọ bá àwọn girlfriend ẹ.
Jọ Oúnjẹ yẹn ni kò jọ kó má yẹ kó pẹ́, baby.
Àǹfààní owó ta ní ta lè ná? Kí láǹfààní ọlá o ta ní ta lè ná o? Kí láǹfààní owó ta ní ta lè rọkọ̀ ìgbàlódé? Alówó máa lè ná àwàrà tẹ́ ó fòó dá. Alówó máa ṣe bí ọba, àwàrà tẹ́ ó fòó dá. Bàbá Ìjẹ̀ṣà o, Ìjẹ̀ṣà ó láwọn. Àbí bí pé mi ò rí rí, bí pé mi ò gbọ́ rí.
Oh, baby. Yes. Láti wo? Ta ló béèrè? Kí ló fẹ́? Kí ló wá sínú ilé mi? O ò lẹ́nu ni. Tó o di ní ẹni? Kí ló fẹ́ nínú ilé mi? Abẹ́ ìwà gbà mí ni. Hey, wọ́n káyàwó mi mọ́lé.
Ah, chief, kí ló ṣẹlẹ̀?
Ta lélẹ̀? Ibo ló ti wá? Kí ló fẹ́?
Àlejò mi ni.
Àlejò. Láti bo? Irú àlejò wo ni?
Ẹ wo, chief, àlejò mi ni.
Àlejò ọkùnrin nínú ilé mi. Àlejò ọkùnrin ó jókòó sórí àga mi.
Ẹ gbà mí. Ṣé mi lè gbàlejò mọ́nú ilé mi báyìí ni?
Àyà wọn kọ inú ilé mi. Ṣé òwò wèrè ìwọ kọ́ mọ̀ bá sọ̀rọ̀ ni?
Ẹ jọ̀ọ́, mi láìkẹ́ o. Mi ò fẹ́ wàhálà o.
Kí ló dé?
Ìwọ wá báyìí tiẹ̀, wá báyìí tiẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ nínú ilé mi?
Ẹ inú ilé ta ni?
Àyà má kú.
Ẹ jẹ́ padà jọ. Ẹ wò ẹ chief. Ẹ má ṣe léṣe fún mi o.
Gbogbo ọ̀la ṣe jẹ́ gan.
Ẹ má ṣe léṣe fún mi o.
Sórí.
Ẹ ṣe kó mọ̀ wọ́n nu yín.
Wọ nínú ilé mi. Ẹ wọ́n sọ pé ó gbàlejò.
Ẹ jẹ́ ẹ máa rọra. Ẹ máa ọbẹ̀ mí lókèlókè. Tẹ bá kú sí ìyá báyìí ṣe máa gbójú dídùn gbé yín bọ̀ tàbí kan sí ilé àlè lẹ kú sí.
Àlè ni ọ́.
Ẹ máa ọbẹ̀ yín làágùn.
Tẹ́ni. Àlè ni ọ́ lọ́wọ́ mi.
Ṣé máa fẹ́ yín tẹ́lẹ̀ ni? Ẹ níyàwó ti yín lé ni.
Wọ́n tí mo sì po mọ́júmọ́ àárọ̀ yìí.
Ẹ jẹ́ ẹ máa mí díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ẹ wá máa lọlé. Ẹ wá máa lọlé yín. Ṣé pé tí mí lókèlókè? Ah, bíbí máa ẹ ní ṣé pé pọ́tà. Adike mi kò fẹ́ lókun rẹ̀ lọ́rùn ni o.
Ó tì mí, ó tì mí, ó tì mí lórí ọkùnrin.
Ẹnì ṣọ́ lẹ́yìn. Ẹranko akóṣìbérò. Máa bọ́ ẹ ń gbọ̀n. Kó má tẹ̀ lọ kú sí mi lọ́rùn. Kó má lọ kú sí mi lọ́wọ́. Ah,
Babe, o láyà gan. Wọ́n tó yé tí gbogbo ilé bàbá yẹn síta.
Kí ni wọ́n tún ṣe báyìí? Jọ̀ọ́, ṣé wọ́n ní kí n lé síta ni? Mi ṣáà ní ilé ẹ síta kí n fà wọ́n lẹ́nu ilé.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ níbà yìí, definitely bàbá yẹn ló gbalé fún ẹ. Bàbá yẹn ló ti ń sponsor lifestyle all this while.
Ó jẹ́ àfihàn lẹ̀, ṣùgbọ́n wọ́n ti lọ báyìí. Kókó bẹ̀ nìyẹn, jẹ́ àfihàn lẹ̀ náà.
Ló dẹ̀ lè ṣe adúrú nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn fún bàbá yẹn.
Ah, obìnrin.
Jọ̀ọ́, ṣó mọ̀ pé bó ṣe wà báyìí sìn, o ò fi taratara wà ókè ibi tó máa gbalé fún mi. So jọ̀ọ́, kí ló ibo ló fẹ́ kí n rìn sí kí n ti gbalé?
Eh.
Ah, wọ́n lè ti gbà náà nìyẹn, ṣé wọ́n máa àwọn fẹ́fẹ́ mi ní mi lè fẹ́ wọn ò máa fárúgbó rárá o.
So torí pé mi ṣì ń hustle báyìí sí, torí ẹ̀ ló ṣe ń pamper èmi. So definitely tí another person bá wá lọ́la náà tó jẹ́ tó mú better offer wá, ó máa lé mi náà dànù.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí sí? Ṣe bẹ́ẹ̀ ẹni tó fún mi better offer náà ni mo padà lé yẹn tí mo fi wọ́lẹ̀.
Ah,
Kí ló tó ń ṣe báyìí náà? Kúrò lórí ẹ̀ náà.
ingrate ni ẹ́, abáramóore jẹ ni ẹ́.
Tó fi lè mú ẹ tó ṣerú nǹkan báyẹn fún irú bàbá yẹn. Despite the fact gbogbo nǹkan tí bàbá yẹn ti ṣe fún ẹ. So ó lè ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà nìyẹn náà.
Kí ni ìwọ náà, kí ló tún sọ báyìí torí Ọlọ́run? Ṣàgbàlagbà ni wọ́n ni. Wọ́n níyàwó ń lé orí òkè wo èjì mi sí ti wọn sóde àdúrà tó lọ fẹ́ ríyàn bẹ́ẹ̀ yẹn ni. Mi lè fẹ́ wọn náà.
Ọ̀rẹ́ ti yé mi.
Ìwọ ni mo like.
Fún nǹkan tó lè ṣe sírú bàbá yẹn, tó lè lérú bàbá yẹn dànù bẹ́ẹ̀ yẹn pẹ̀lú gbogbo nǹkan tí bàbá yẹn ṣe, èmi gan ò safe nìyẹn. See, wò mí, wò mí dáadáa. Like I'm very done with you.
Abẹ́wò àgbà mi. À ń torí ọjà jà. Ọjà ń ta ló ń jà, ta ló ń jà lẹ́kùlé òun ìwọ.
Yẹ kó ti yé mi náà, ó yẹ kó gbà tó ti wọ pink. Ó yẹ kí n ti mọ̀ pé olórí burúkú ni olórí burúkú ìwọ gan ò gbá, ìwọ gan ò ṣèyàn gidi. Ah! Wọ́n lọ lé bàbá yìí lọ wá, Ọlọ́run. Ah! Network jam, tèmi bá mi.
Can you imagine? Ìwọ aláìmoore burúkú yìí. Tó bá tún rẹ́sẹ̀ mi bíbá yìí, kó gé.
Ẹ̀yin àti
Ẹ̀ ta ni mo pè yín sí?
Ẹ má bínú o.
Kò bẹ́ẹ̀rẹ̀ ẹ. Get out.
Èè, kí ló wáá le tó yìí? Ló múra kankan, kí ló dé ṣe fẹ́ lù mí ni? Ah, àbáwọn àti tẹni ti jà ni. Anyways, gbogbo bó ṣe ń lọ làwa mọ̀, kò sí tó ṣẹ̀yìn wá mẹ́. Alfa o. Àti Tẹ́ní, àti Tẹ́ní, èmi ni àti Tẹ́ní. Ẹ dá mi lóhùn ni. Àti Tẹ́ní, ó ga, Ọlọ́run fàbùkù mọ́ ń bẹ̀.
Mo fẹ́ ṣe o.
Tó bá rí bákan náà, mo wà lọ́dọ̀ mi o. Àti Tẹ́ní, ẹ dáhùn. Ó dáa, màá máa rí yín.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Ẹ kò sí wàhálà, ẹ gbogbo ẹ ní oníyanjú ṣẹgbọ́, ẹ fọkàn balẹ̀.
Jọmọlẹ, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìjẹ́ pé everybody ò sí nílé? Kí ló ń ṣẹlẹ̀?
Agent, ẹ̀ ń béèrè wo lẹ́ ń béèrè lọ́wọ́ mi ni? Ẹni anybody ò sí nílé. Ẹ dákun, ṣé irú àkókò tẹ́ wáyé, ṣé ẹ lérò pé kẹ́hìn yóò ti jókòó sílé? Ẹni tí ó lóko ní lóko, ẹni tí ó lòdò ní lòdò, ẹ wá lẹ́yìn rìn káàkiri, ẹ bẹ́ẹ̀ nìkan kan lé.
Ṣòkò tó ń sọ fún mi ń sìn ni pé àwọn èèyàn gidi wọ́n ti lọ ṣiṣẹ́.
Ẹ̀ ń gbọ́ kàdé mo sọ pé ń kàdé ti lọ ṣiṣẹ́.
So now ìwọ tó wà nílé ń sìn, òun ṣe èèyàn gidi, olórí burúkú ni ẹ.
Àwọn olórí burúkú làwọn family ẹ. Dákun, ṣé gbogbo tá à ń sọ sọ papọ̀? Ẹ dákun, ilé tí mo wà ní ṣiṣẹ́ àti wá wà lé yìí, sọmọ tí ń ṣe mí tí mi wà ń lé, sọmọ tó ṣẹlẹ̀ ẹ́.
O ti ń bá mi give and take.
Èmi ọmọ obìnrin mi tó bẹ́ẹ̀ lọ.
O ti bá mi give and take.
Ẹ dákun, ṣe gbọ́dọ̀ àwọn obìnrin tó bẹ́ẹ̀ lọ́ mi? Ẹ dákun, mo fẹ́ bèèrè bẹ́ẹ̀ lọ́wọ́ tiẹ̀ náà. Agent tiẹ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀ aládé pupa ń tiẹ̀, adé tiẹ̀ òfúfú rí àfukù kakọ abẹ́ aláfiṣe ilé ìgàn tí n bá wò gan aláti ńlá lọ́jọ́ mẹ́ta yìí ọ̀pọ̀ àpọ̀ mọ́tẹ́jì torí gbogbo wa máa kí ló sọ́dẹ̀ ni ọ́ ni tó yẹ pé wọ́n máa káàkiri, wọ́n máa káàkiri, bọ́ọ̀ bá ti yán ẹ̀kúrẹ́ kó wọ́n máa yípo. Agent mi, àwọn agent mo mọ̀ dáadáa, tó jẹ́ agent mo mọ̀ dáadáa, ọ́fíìsì ni wọ́n máa wà, wọ́n sì jókòó pa bẹ́ẹ̀, wọ́n èkó ń bẹ́ẹ̀. Kódà kan nílé tí mo gbé ní Òkè Àdó Àbàtẹ bíi 30 years pass ago tí mo gbé bẹ́ẹ̀, bàbá pé agent wa ń gbàdá pé tó ilé wa ń jò yóò pé kí n jẹ́ ọdọọdún kan ní ọ̀rọ̀ tiẹ̀ gan bàbá ṣe bẹ̀, ó ti gbóòórùn, ó ti nà, ó ti máa sáré bọ̀. Ẹ dákun, ṣé agent tọrọjẹ tọrọjẹ ni ọ ni?
Jọmọlẹ, oh, you dey enter me like this. Okay, kò kí n ṣe fault yẹ because mo ti ń wò ẹ báyìí, mo notice, but mo calm down, mo fẹ́ farabalẹ̀ study ẹ because àwọn Yorùbá tó bá poor, bó ṣe máa ń mọ̀ lélẹ̀, àwọ̀ àǹkárá ọjọ́ Monday, àwọ̀ àǹkárá ọjọ́ Tuesday, àwọ̀ àǹkárá ọjọ́ Wednesday, everyday tí mo bá rí àǹkárá ló ń wọ̀. Bó ṣe ń wọ àǹkárá everyday yìí, tó bá bí ẹ̀dá kò jẹ́ owó ilé, kò bá sọ̀wọ́ ilé.
Mi tó ti wá tọ́lọ́ ti wá kú iṣẹ́ tọ́lọ́ ti jù ọ lọ ni. Lẹ́nu lájọ tí sanwó tí a ti sanwó lé sọjọ́ tó pò wárí ká tó san ní dètò yẹ ká san ẹ́ ebi ní gbogbo ẹ̀ náà síbẹ̀ náà ọ̀tún béèrè pé kíláàsì náà ni.
Jọmọlẹ, bá mi bẹ́ẹ̀ tíà, má bá tiẹ̀ jẹ́.
Ọba tèmi jẹ́.
Wàláì, má bá tiẹ̀ jẹ́. Ìwọ owó bá mi ń give and take nílé next year, mo máa fọwọ́ kówó lé ẹ.
Ó fowó kówó lé mi.
Ó ní church tó bá kúrò nílé yìí.
Tọba wa fowó kówó lé mi, gbogbo owó tọba wa gbà náà náà ẹ̀ àárẹ̀ ló fi wò ìgbà sọ bẹ́ẹ̀ kí àjọ kọ.
Jọmọlẹ, ọba mi fògùn omi jẹ straight fún mi.
Wo jẹ́ tí wọ́n sọ fún mi ìtọ́jú àlejò lọ́rọ̀ mi, tọba èmi máa sọ ọmọ lẹ́yìn, tọba gbọ́ pé ọmọ kìkìrì wò tí òjò mẹ́la ló já ibi tí mo ti wà ọ̀nà tí mo ti wà ọ̀nà ẹ̀jì o.
Màá fún ẹ lọ, màá fún ẹ lọ́hùn, màá pa ẹ́ dànù.
Ọ̀pọ̀ ẹ̀mí.
Nínú ilé yìí.
Àwọn ibo tẹ̀mẹ̀ tẹ̀ wá mọ̀, àwọn ibo tí mo mọ̀ gẹ́ bó ti pèlè owó ìkan kò yé mi, àwọn ẹ̀yìn ẹ̀ tí mo mọ̀ ìwòwò fóònù ni wọ́n máa ta, bí kò máa ta ti Samsung, kò máa ta ti Sony Ericsson, àwọn ará tó máa ta ìtọ́ bá tó ṣe nù wọn máa ta ọ̀kadà, àwọn tó bá ti ṣe nù yín dẹ́kun ibo ni tẹ bóun ni o ti rí update kan tó fi wá kọ́lé
Kò kí ń ṣe fault yẹn náà, fault mi ni because olórí burúkú ara ìgbà tó fẹ́ wá gbàlẹ́ lọ́wọ́ mi, mo rí ẹ pé low budget Awólọ́wọ̀ ni ẹ, mo kó ju Awólọ́wọ̀ bò, mo wá pé bí a tó bá wọlé, bóyá àwọn náà máa ṣe bí Awólọ́wọ̀, gbà tó wọlé ojoojúmọ́ àǹkárá àǹkárá ló wọ̀. Bá mi bẹ́ẹ̀ tíà.
Iṣẹ́ àgbẹ̀rẹ̀.
Bá mi bẹ́ẹ̀ tíà.
Tẹ bọ́ bẹ́ẹ̀ tiẹ̀ Bọ́ tó kí ló ṣe fún mi gan.
Bọ́lá bá mi bẹ́ẹ̀ tíà. Bá mi tiẹ̀.
Ó gbogbo kọ́ mi lẹ́mi kọ́ lẹ́ni kò ṣe kó láyé tí n bá kó bẹ̀ gẹ́ wọ́n tiẹ̀ ọ́ ta ni.
Jọmọlẹ̀.
Wọ́n tó bá ní gbélé yìí ta wo Ilẹ̀ rẹ.
Jọmọlẹ̀. Mọ́lẹ̀ fíìsì bàtà ẹ.
Tó fi ṣe kí ni?
Kí ló ṣe ẹ́? O fẹ́ bá mi o fẹ́ bá mi lògùn.
Kí ló
Jọmọlẹ̀.
Tó bá ní gbélé yìí ta ó ta Ọ̀yá jẹ́.
Bá mi bẹ́ẹ̀ tíà. Wàá kó lè next year, máa fowó kó lè má dé bá tiẹ̀ jẹ́. Ìwọ o bá mi lérè ògùn.
Èmi ò kó lè yìí.
Ìwọ bá mi lérè ògùn.
Àná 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 ọ̀fíà wàá gbà.
Kó rí bẹ́ẹ̀ fún ọ, èmi ò sọ bẹ́ẹ̀ fún ọ.
Kó rí bẹ́ẹ̀ fún
Ẹ sọ lù mí ni, sọ fẹ́ lù mí ni, ayé rẹ̀ dà, sọ fẹ́ lù mí ni.
Ó ṣe tó síbẹ̀ kí n bá tiẹ̀ jẹ́.
Sọ fẹ́ lù mí ni.
Mo lọ lọ.
Má gòkè bọ̀, má gòkè bọ̀ táyà bàdé ta.
Ẹ bá mi pè tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà.
Jesus. Báyọ̀.
Ẹ bá mi pè lórúkọ
Jíbọ́lá. Hey, Jesus Christ. But this boy, no be yahoo dey do. Jíbọ́lá. Hey. Chineke. But yahoo boy no dey comot for house na wọn kì í kúrò nílé now. Kí ló tó àwọn lè wá ń kúrò nílé? At least this time Yankee ti jí now. Ó yẹ kó wà nílé.
Jẹun ó jẹ kù. Ara lé ahun kò jèrè ahun, ahun gangan ò jèrè ara rẹ̀. Ohun ẹ̀rí ẹ wí o, ó bá lẹ́jẹ̀ mu. Ohun ẹ̀rí ẹ rò ó bá lára
Ọlọ́run lọ́mọ ọlọ́yàdé rí lára àwọn ọ̀rẹ́ mi èsùn dàbí bíà wọn kàn yín mọ́ láwọn ní bí dá lára ọlọ́yàdé kò ti rí kò ti rí dúró kó sọ kí omi mí geletegele bíje.
Olórí burúkú ọmọ yẹn.
Ìwọ nínú àwọn.
Ọmọ tí mo gbalé fún ni.
Ní sùúrù mọ́mọ́ para ẹ̀kọ́ ọmọ ní sùúrù o.
Bí ìbá ti wọ tó pè mí, ah, ìbá ti pààyàn.
Ọmọ ni ó gbó rẹ lọ.
Ó gbowó mi lọ. Ó gbọ́kùn wálé tí mo gbà fún.
Kò tí lọ Ọ.
Ah, ayé mi o.
Méwìí sí ọ ló gbẹ. Ìwọ ẹnu mi omi wò kí n bá fi gómì fún ọmọ jẹ́ ṣùgbọ́n kí n bá fi bá ọ sọ̀rọ̀ kó a gbọ́. Mi ọmọ mi gbalé fún un kan ìwọ ní ló gbẹ kò ti fi ṣe foundation ṣé ẹ̀ tí wàá dúpẹ́ wà bá lédè. Ọ̀là kó ọ̀fìgbà òfo ọ̀fìgbà kí náà ti mọ ẹ̀kọ́ bẹ̀rẹ̀.
Mi mọ̀ rírú eléyìí rí.
Ah, kí o ṣe ṣe.
Kò gbọ́dọ̀ rẹ́ mi jẹ gbé o. Ah, kò gbọ́dọ̀ rẹ́ mi jẹ gbé o.
Sí ọba wọn lórí ara ni àbí?
Ah, gbogbo oníyìn tó ti fún mi ní fọmọ.
Ah, Jésù, ó ti sọ̀rọ̀ ẹ̀mí létí.
Tí mo gbọ́ ní pé mo kú, mo kú.
Ọpẹ́ lẹ́nu ọ̀nà rírì.
Ah, tó tẹ aburú ni pé gbogbo bẹ́ẹ̀dì tí mo rà náà orí rẹ̀ náà mo tún wà.
Wọ́n náà lọ tó ra bẹ́ẹ̀dì ni.
Ẹ mo kì í ṣe gbogbo ilé mi mo ìkókó lé. Ní ìmọ̀ pé obìnrin ọmọ lọ́rùn.
Ọtijọ́ tí ọtí fẹ́ jẹ́ kó ti tẹ́ lẹ́rùn mi. Kí a àbí.
Ọ̀rẹ́ mi ràn mí lọ. Torí ìwọ tó pè mí mo fi sáré bọ̀ pé tọ̀ kápẹ́ méjì yóò tún rọrùn díẹ̀ sí.
Kí ni kí n tẹ̀lé ọ̀sẹ̀ kala lu àbí kí ala ṣe mẹ́?
Ọmọkùnrin yẹn ni.
Kí ni Àwọn ìmọ̀pá yan ọ̀dà bí ó sì pa yan ni o.
Bí bá ti pé kí ni bá ti pa. Mo ti fẹ́ fọlọ́pàá mú gan.
Ó máa gbọ́ wà fọlọ́pàá mú yé ọlọ́pàá ní ìbolúwa wíṣọ́ ọlọ́pàá kẹtẹ̀lé ọ̀rẹ́ ìyàwó rẹ̀ ṣe.
Eléyìí tí mo gbà mà ní ó tẹ̀lé mi lọ bẹ̀ báyìí. Màá sì fún wọn lówó wọn bá ń pa.
Irú ilé wo kan bá ọ̀pá kí.
Ọkùnrin o.
Kan bá ọ̀pọ̀kùnrin wọlé yèsò wí bóòlù ọ̀sẹ̀ mọ̀ yẹ́ ṣe ọkọ ni nìkan lábàlúlé rẹ̀.
Ọkọ ẹ̀rí bó gorí iṣẹ́ mi ni.
Ó gorí iṣẹ́ kí wọn náà fi iṣẹ́ lẹ́fun kan tó gorí ẹ̀. Ṣé èsè kẹ́ o lu o ṣé èsùn o ṣé ó ṣe yìí ọlágbára kó tó kú òun bẹ́ẹ̀ o.
Ráyè fọkàn kọ́ọ̀lù ẹ tí mo rí mo wá fi wò pé kí n tún wá bọ̀ sọ pé Ìjẹ̀ṣà tún lágídí jù mí lọ tó tún lè bá ń bá mú nǹkan lẹ̀.
Sùúrù agídí bí iye nìní máa ní kẹ́ di ó lé tì kí mo mọ̀ ẹ́ mo lè ṣe fún ọ bẹ́ẹ̀ bóyá kàlà kéru rẹ̀ kàkéru rẹ̀ bọ́ òde kàgbà ọkọ̀rọ̀ òlé lọ rẹ̀.
Irọ́, ó tún lè bẹ̀mí padà gbo ní àmà gbé ọjà kẹrù ọmọkùnrin ni mo fẹ́ dì pẹ̀lú ọmọkùnrin yẹn ni ọ̀pọ̀ lọ ọ̀pọ̀ yọ̀ọ́ yọ lẹ́nu kó tó gbà fún ni bọ́ yóò fi nǹkan ló bá sọ̀rọ̀ ni.
Kọ́ bá bẹ́ẹ̀ wà tó gbà.
Ṣé èèyàn wà ní dáríjì?
Wàá tún wá máa jàjẹ́ ku àwẹ̀ ni.
Kì í ṣe pé mi náà mo já lẹ́kùn láàárọ̀ náà.
Ẹ sọ ṣe dá ló gbẹ káwé òun ṣe rí dúdú ni àbí pupa.
Rádà àdóòsì báyìí lórí kò tí ẹ̀ jọkùnrin gidi kò dá tó mi kò tún ló lọ.
Síbí wọ́n ní olóògì ọ̀la ń gbalé fọ́bìnrin sí ọ̀bìnrin náà sì ẹ̀ ń nánú fún.
Èmi lọ́kọ̀.
Ibo ìkàbí ọtí kọ́.
Ngbà mo bá sọ tó sọ pé yẹ́sì mo ṣe gbalé.
Ibo bá sọ yẹ́sì sí àti la dáná lulẹ̀ rẹ̀. Mímí wí sí ọgbẹ́ kí ọmọ lálẹ́ka èsì àdúgbò ẹ̀sì àdúgbò ọgbà lé sí bí o ṣe gbà kàn ní kọjá kínní náà rí ni ọtún ti gbà mí.
Kí ni kí n wá ṣe báyìí? Torí ìyá yóò gbọ́dọ̀ jẹ mí gbé o. Àti ìyá mi jẹ mí ọjọ́ lọ́mọ ńlá ni o.
No, kọ́ bá jẹ́ túyà ni ọtí jẹ ọgbẹ́ náà bí mi ṣe àjẹ olóko tó bá jẹ́ túyà yìí ọjẹ́ oyó.
Ìjẹta báwo bí gògóńgò mi.
Àkótí rí ọlá ọlọ́bẹ ni.
Sẹ́mi mi ò bọ́ ta mi.
Èsùn sí ọlọ́gògó ògògó rẹ fúrẹ́ṣì.
Ọ̀dà pẹ́ mi ti bọ́ fàràǹdà ni mo.
Ọjọ́ fi tẹ̀mí lẹ́ wo òyà ayé ti jẹ ọgbẹ́.
Tó ní kájọ lọ ni.
Èsùn àjọ aláṣẹ o.
Já lọ bẹ̀ já débẹ̀.
Ohun kan ó lè tí kí mọ̀mọ́ mo lè ṣe fún ọ ni pé kàkẹ́rù rẹ̀ bọ́ òde ká lè kú o.
Ṣé ìjà lọ wà lọ́wọ́ ọkùnrin náà?
Ká lè Ká gbórí alọ́ landlord.
BP mi ti ráìsì.
Mọ̀ jẹ́ ráìsì o, ọ̀rẹ́ mi mọ̀ tí mo fẹ́ rẹ̀.
BP mi ní lọ tí mo wàhálà BP mi ṣe transport.
No, Jẹ́ owó ọlọ́dẹ mo bí àṣẹ kan mú gò kan.
Ẹ mú kankan báyìí.
Yéé pa bí o.
Kò ní mo mú báyìí ń bì í. Ọkàn mi ń gbóná.
Sani fara ẹ balẹ̀ o. Fara ẹ balẹ̀ o.
Nǹkan kan sọ nǹkan kan sí mi létí pé kí n kọ̀yà.
Ah, wo ìyá yẹn ti jẹ ọgbẹ́ olè kanra gbà fọlọ́run gbà fọlọ́run kàkàn dúpẹ́ ṣé èsè kan yà wẹ̀ ní kọ́ mọ́ wọlé.
Rárá.
Sùúrù ló wà ní àbí kan fún ọ níbíà.
Rárá. Ohun ọ̀dákẹ́ ń pariwo mọ́ mi.
Wá lo earpiece fóun yẹn kó wù ní kẹ wà ń bá wa o.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Kí láǹfààní ọ̀la o, ta ní tá lè ná o? Kí láǹfààní owó ta ní tá lè rọ́kọ̀ ìgbàlódé? Alówó máa lè ná àwàrà tẹ́ ó fòó dá. Alówó máa ṣe
Tẹ́ẹ̀bá wà burúkú náà kọ́rẹ̀ mi gbalé fọ́bìnrin kọ́dẹ̀ kọ́láka mọ́ bẹ́ẹ̀.
Sábà mi agent wèrè náà ni tó ẹ pé.
Emeka.
Ọmọ ni.
Emeka.
Sọ ọmọ ni. Emeka náà ni. Mo já lọ bí dáa ń lọ.
Kábí omi Emeka.
Kí ni?
Ulé mi rèé Emeka.
Ní kí ni? Ṣé bó ní bọ̀dá rẹ gọ́di lónílé ni?
Emeka.
Jáfi lé lẹ́nà ilé ò lè sá lọ jáde.
Kúlẹ̀ òní ọmọ ìfilẹ̀ Emeka. Emeka.
Wait now.
Wọ́n Emeka.
Ẹ wọ ẹrẹ́kùn. Ẹrẹ́kùn. Ẹ kí ló dé?
Èmi ló lulẹ̀ so ọ ti gbọ́n èèyàn súlé mi ò ti gbó.
Calm down.
Emeka.
Ìjẹ̀ṣà sí tó wá sí ń bínú.
Ṣe sùn láàrin ọ̀rẹ́ mi. Mi gan bí odidi ulé. Èmi ló lulẹ̀. Ọ ti gba èèyàn sí gbogbo lójú.
Ẹ dẹ́kun. Gbogbo tó wà nílẹ̀ yìí ó ṣókùnkùn sí mi. Èmi kí lóhun tó ṣẹlẹ̀ gan? Ẹni olùlẹ̀ olùlẹ̀ dákun ta ló lulẹ̀ gan?
Mi ulé mi rèé sẹ́.
Elulé ẹ̀dá.
Ẹ Emeka.
Ọtí mi gbélé so Emeka ọtí gba ọ̀yàn súlé o ti gbowó lọ́rin ọ.
Owó ọdún 2 mo san fún gan.
Owó ọdún 2 lọ́gbà lọ́rẹ̀.
Emeka ń gbọ́ wọ́n ní wọ́n kọ́ ló nílé.
Ìjẹ̀ṣà sí tó wá sí ń bínú.
Kí ni wàá ṣe?
Gbọ́ wá bá mi yanjú ọ̀rọ̀ ìyàwó mi òun gbégbé.
Ẹ wo ọ̀rọ̀ ìyàwó kọ́ lọ́wọ́ tó wà nílẹ̀ yìí o, gbogbo tó wà nílẹ̀ Nàìjíríà yẹn jó. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ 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 ṣe gbèsè ayé ara yín. Ẹ wá ń já ẹjọ́ ẹ dẹ́kun ẹ̀yin Emeka. Tí wọ́n kọ́ ló nílé ni ẹ̀.
Kàbó ti mi
If I slap you there, you no go be sure no there.
So ó ti purọ́ yóò lólulé. Ulé mi rèé.
Òun ló ní ilé tí bó náà ló gbé mi náà owó ọdún 2
Mi kọ́ mi ló lulé.
Òun ló ní ilé.
Ẹ dẹ́kun bọ́ bá lulẹ̀ dẹ́kun tó lulẹ̀ ní ìsẹ̀ dẹ́kun ṣé ọ̀rọ̀ lẹ̀ lọ́wọ́ àlẹ̀ yìí.
Bàbá Ọ̀kọ́lá.
Ṣe sọ mi sọ̀rọ̀ lẹ̀ mi èmi ló lulé.
Mi sílẹ̀ first. Bá mi bẹ̀.
Mo ń bọ̀ náà.
Bàbá Ọ̀kọ́lá, ẹ bá mi bẹ̀ máa nìyí náà.
Emeka kan bẹ̀ mí.
Ó ní gọ́dí ẹ̀gbọ́n rẹ ló gbélé fún ọ pé kó máa ṣe kíní bẹ̀ ni.
Ẹ ní sùúrù.
Lùkúlùkù la gbé gọ́dì lọ yèsí gọ́dì.
Problem ti wà báyìí. Ẹ ọ̀rọ̀ Yorùbá ló má dẹ̀ tẹ̀lé tí ó sọ pé àgbàdo kì í wà lọ́jà kó gbé bọ́ tuntun kó wọ̀.
Rárá ọkà bàbá tí òbí.
Ẹ wo nbí tọrọ dé dúró yìí ṣe àwọn kọ́rọ̀ ọ̀rọ̀ tí ń lójú tú àwa tá a dé nísìnyí Ọlọ́run ọmọ yòówó tó ti gbà ló kódà gan tó máa sàbẹ̀ tẹ́lẹ̀ bó ṣe wà ní yóò tún máa jẹun lọ́dọ̀ wa.
Wọ́n ní mímú àwọn wo ara mi kìkì tọ́jà rẹ̀. Ní dáhùn sọ náà Olóògùn pa àríwọ̀ kan ló ní ọmọ gba atajà àtàsínú àti wèrè sínú ilé.
Ẹ dákun. Kò sí wàhálà.
Àwèrè kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo bá ń bí owó ọdún 2 lọ́gbà lọ́wọ́ mi o. Ọmọ bá láàrin ẹ̀ báyìí nísìn. Ọmọ wò pélé bàbá wọn ti wá ní. Wọ́n máa sọ owó òsì kẹrin báyìí. Wọ́n máa ṣe gbogbo.
Ṣe níbi tọrọ dé dúró yìí èmi fẹ́ kẹ́ gbalé ṣẹlẹ̀ tí ọba ẹni tó bá wà kóhun ní ilé gbàyàn yìí tí ọba ti lè jókòó tóbi rẹ̀ tí ọba lọ tí ọba bọ̀ ẹ lè bóde tí ọ̀rọ̀ mi yé nìsí ẹ lè bóde kó kálukú ọmọ wọn pé nǹkan máa yọ wá lálẹ́ lálẹ́ kò jẹ́ ká mọ̀ bá ti yẹjú ọ̀rọ̀ lọ́dẹ.
Ṣé èyí ni mi sọ mi?
Tani sọ bi?
Ẹ̀sìn mi sọ ẹ̀sìn security mi sọ mi.
Wo dáná tìrì mi náà o.
O gbọ́ Emeka.
Njọ́ tí mo rí Njọ́ tí mo rí mo rò pé òun ló ní máa gba ibo tí ń ta owó fóònù.
Àmẹ́sàn ní yàrá kan.
Ẹ wo ẹ gba kí lọ́wọ́ rẹ̀ ẹ fi dá mi.
Ẹ kò ní Náà mójútó.
Èmi máa mójútó ọ̀rọ̀ lé.
Dúró.
Ọ̀rẹ́ ẹ.
Só ti gbọ́ ilé láwọ̀ náà.
Ẹ wo.
Ebi mo bá ilé ìgbà mo ti ẹ̀kọ́ débi tí mo rí mo ní a ṣé gate man ni lọ́ba lò náà gbalẹ̀ bí wọ́n tó bí mẹ́sàn-án tí wọ́n ń gbénu ilé.
Ẹjẹ̀ǹtì mi ni èmi ni mo kọ́ lé èmi wọ́n èmi lólulé mi.
Wo ńgbò tí rí nísìn ilé ọ̀sà lọ já lọ yanjú tìyàwó mi rà bá wa.
Oṣù oṣù oṣù
Ìyàwó ẹ wo náà ẹ wo.
Ṣé wọ́n kọ́ máa ń gbọ́ sọ̀sọ̀ tó náà ọ̀rẹ́ mi ni ìjẹ̀rẹ̀.
Ẹ máa gbọ́ bóyá ń pariwo ń ta. Ṣé eléyìí ní lárí báyìí? Ah, òpònú àgbàlagbà báwo mo epo máa yí iná.
Ló wá ní kémi wá fẹ́ òun, kémi wá fẹ́ ẹni tí ò ní ọpọlọ, ẹni tí ò ní làákàyè, ẹni tí ò mọ̀ nǹkan tó yẹ kó máa ṣe lásìkò. Ah, orí mi, Ọlọ́run ò ní jẹ́ orí mi kọ̀, èmi á fẹ́ rú ẹ. Olórí burúkú rẹ̀ báyìí, ó níyàwó lé o, ó níyàwó tiẹ̀ lé o. Ó fún wa kó ṣìbọn ọmọdé ara mi tí mo ṣe jíjà ayé mi tẹ́ kí n ra lọ wá fine boy kan tó yẹ pé young boy kájọ ṣe ilé ayé wa. Ó wá wẹ́n tó fẹ́ tí ó dèjì mọ́ lọ́rùn, kí kémi máa wọ diaper, kí máa kó gbẹ́ ká yẹ ọ́ olóṣì.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Ah! Ah! Jésù, ọmọ Ibo gbà mẹ́. Ah! Emeka! Ah! Ah! Emeka ta lé mọ́ mi lórí tán díẹ̀ lóko. Emeka gba gbogbo mi pátápátá. Ah! Ìyàwó náà ni mo tó fẹ́. Àbẹ́sẹ̀ ìyàwó mi kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ kàn béèrè kọ́ mi pa mí lẹ́kún. Ah! Ń ṣe bí o. Ah! Ah! Emeka, kí ọba wọ̀ wò lẹ̀ máa wá ọ.
Wọ́n ti ní tómi ò bá yọ, ṣe bí Emeka ẹni ó sọ fún yín pé wọ́n máa gòkè pé a máa wá plumber.
Wo má kú ajé òde o. Kí ni ní ọkì?
Ọmọkùnrin yìí ọmọ para rẹ̀, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ọ wọlé ń ṣe pọ̀.
Ohun tí mo máa rí lónìí ẹ̀ máa rí. Nǹkan ṣẹlẹ̀ o.
BBC já wa sí.
Mi sì kọ́ ìwé ìwé wo níbi kẹ́ ẹ ti kọ́kọ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ náà.
Ǹgbọ́ Aláròyé òkè ògùn, kí la rí gbọ́?
Ṣe rí àìyọjú ìsàlẹ̀ ọmọ àṣẹ nǹkan o, kálẹ̀ bá yọjú ìsàlẹ̀ ni, ṣùgbọ́n ariwo ní ọ̀lọ́ kọ̀ lọ tiẹ̀ rere.
Aláròyé òkè ògùn, ṣàlàyé ká gbọ́.
Ẹ̀ náà mo fẹ́ sọ. Ṣé rí bàbá olówó tí ń ṣílẹ̀kùn fún létí bí tí máa ń sọ̀rọ̀ ṣàkàṣàkà tí ọ̀sẹ̀ ní tí èmi tí ń sọ̀rọ̀ sí? Àṣé ìyàwó rẹ̀ tí máa wá bá mú, ìyàwó ti gbọ́ ọkùnrin mi wọlé.
Bàbá olówó ká at last.
Inú wa bí bàbá olówó kò fẹ́ lù ú, ọ wá lọ háyà ọ̀rẹ́ kan wá. Èyí ṣèrùgbọ̀n báyìí. Ṣe nígbà wọn dé ẹ̀ tí wọ́n fojú kanra báyìí, gbẹ̀gẹ́dẹ́ bá gbiná. Ṣẹ́rí ọ̀rọ̀ wà tí ìpínlẹ̀ àṣé kàṣàkàṣà ni mo rí. Bàbá késekése àṣé ń bẹ nítòsí. Ṣé rí bàbá ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n pè wá, bàbá Ìjẹ̀ṣà ni wọ́n pè ní, tí bí yẹn ṣe yọ tọ́ bọ́ọ̀lẹ̀ náà ọkọ̀ tí wọ́n bọ́ọ̀lẹ̀ báyìí, tí wọ́n ń gbé ya ẹ̀ lọ kẹ́rù ẹ̀ jáde, tí wọ́n kàn tó dúró lọ gbárí ní wọ́n báyìí ọkọ̀ yìí.
Sọlùmọ́gùn ni.
Yáà!
Ìjà.
Kíní kankan yọ lára rẹ̀ ní fókẹ́. Ṣẹ́ni bí kíní ti fò lọ lẹ́ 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 ní ń wo lọ sámà.
Ẹ má bínú o, ṣé fíìmù àbójú ayé?
Gbogbo nǹkan lẹ́dá máa kọ̀ sí ẹ jẹ́ iṣẹ́ tí wọ́n sọ yìí. Ṣé mo ní mo wo fíìmù ni?
Ẹ ó ti fi fẹ́ẹ̀tì sí i.
Ó lè já kíìmù ló bá wọn sí.
Ìfẹ́ẹ̀tì.
Onílògbò ni. Alákòóso wọ́n sọ sí mọ́ tí ń sọ ni. Ṣẹ́rí ìdè tó já lára bàbá Ìjẹ̀ṣà ni. Emeka mọ̀kànrin tí ń pẹ̀lẹ́ mọ́ ni. Àṣé Emeka kọ́ ló nílé, àṣé bàbá Ìjẹ̀ṣà ló nílé. Nǹkan kábùrì wọ́ ọkàn ẹ̀ka lára bàbá Ìjẹ̀ṣà ni. Emeka bá ń ṣe báyìí. Àlẹ́ àlẹ́ kọ́ Ẹni ń dáàbò ìfọwọ́ ṣe báyìí.
Emeka ń dáàbò. Ọ̀dáàbò.
Ìyẹn ló yẹ ká wọlé mò ń mọ lónìí ilẹ̀ mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbá mú ọwọ́ á dúró. Ṣé rí ọ̀rẹ́ tibí tó wà ńlẹ̀, ọ̀rẹ́ ní ọ̀pọ̀ sí ni o. Ṣé nígbà tó ọ̀rẹ́ tibí wá pọ̀ sí, àwa ní ká yẹjú. Ẹ́ àwa bàbá onílé wa ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé báwo ló jẹ́ wọ́n àṣẹ báyìí, ẹ pa mí lé, ẹ pa mí òde, ẹ pa mí lé, ẹ má pa mí òde, ń sàn wí ni.
Emeka nù.
Emeka ń wà ń wí ni mo ní ọ̀dà.
Ibi gangan ló ń lọ gangan.
Ohun tí wọ́n á sọ ni pé gbogbo owó tí Emeka ń gbà lọ́wọ́ aráalé àṣẹ ọ̀dọ́dọ̀ láńlọ́ọ̀dù.
Wẹ́lẹ̀.
Àmì sí lóòótọ́.
Ẹ má bínú. Emeka kò wọ́ dọ́dọ̀
Kò débẹ̀, àṣẹ gbogbo owó tí ń gbà ní àṣẹ nẹjẹ ni kò dọ́dọ̀ síbi tó bá jẹ́ pé wọ́n ní dọ́dọ̀ bàbá Ìjẹ̀ṣà ni ó ṣeé ṣe máa pé á èyí lọ́wọ́ ná. Nígbà tí wọ́n fojú kara tí kìíní ti yọ, wàhálà bá bẹ̀rẹ̀ lọ́ba di kìíní. Ṣé ní bàbá
Tí bí ń tiẹ̀ sífù òun bá gé ọ̀rọ̀ obìnrin pé ọ̀rọ̀ tó bá dà pọ́n náà ni àpọ́n gbọ́. Òun bá ní ọ̀rọ̀ obìnrin lòun ẹgbẹ́ kọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà lè ṣe ọ̀jọ̀ ọ̀rọ̀ obìnrin lọ ni. Odidi wulé, odidi wulé kò wululẹ̀, odidi wulé kò wululẹ̀ ní pariwo. Àwa ni ká kọ́kọ́ yanjú eléyìí náà. Wọ́n bá bẹ̀rẹ̀ kìnìkan kó kìnìkan kó, ó bá di kàkàkàkà.
Bó lè mi ka tí a sí.
Èmi kiri ń ṣe pé ẹ̀pá mi lé ẹ̀pá mi ta ọ̀fẹ́ ká tẹ̀lé bàbá tẹ̀lé tẹ̀lé.
Àmì ìsìnkú.
Ṣe
Ẹ kí n bọ̀ lẹ wá ẹ̀jẹ̀ sí.
Mo sáré pé wọ́n kóra wọn lọ pé ṣé wọn ò lè gbọ́kọ̀, wọn ò lè gbọ́kọ̀ gan, wọn lọ ní wọ́n kàn sáré ẹlẹ́sẹ̀ lọ kàkàkàkàkà.
Ẹrí ẹlẹ́sẹ̀ tó bá ti ṣerú nǹkan báyìí, ó yẹ kó wá ọ ti record ẹ̀.
Kí ni fi record?
Ó sì ní kí ló fi record?
Tẹ́lẹ̀ sọ́bẹ̀ tó mú ló ń kọ́.
Tẹ́lẹ̀sọ́bẹ̀ yìí kò ní kíní.
Ibi kámẹ́rà ní.
Ṣé ń ṣiṣẹ́ ìmúlò fún oṣù fún oṣù gbèsè lẹ́yìn?
Oge wèrè wo.
Ọmọ content tó miss, tó o bá yẹ record rẹ̀, ọwọ́ tó fi ní followers, wọ́n mọ̀ rò kọ́ ra fíùsì ni, ọmọ fò ní ó lè tibẹ̀ trend.
Àwọn èèyàn, nǹkan burúkú làwọn èèyàn fẹ́ lórí social media. Kọ́ kọ́lé, kọ́ kọ́lé, kọ́ ra mọ́tò, few people ló máa bẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n kàn já ẹ sí wò àbí àwọn èèyàn ríbi tó ti ìdí ìbàjẹ́ wọ́n fi ń wá followers ní.
Wọ́n ní wọ́n máa drag, wọ́n máa ti síra wọn, àfi fẹ́ni ọ̀rọ̀ kan bá sọ̀rọ̀ nìkan ló kù sí wọn ò ní lóṣù 3.
Ẹ jẹ́ kí láburú mi ó ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwa náà náà.
Irọ́, máa gbọ́, kájọ ṣẹlẹ̀ sọ́dọ̀ wa ká lè fi kọ́ ẹ lọ́gbọ́n kó lè mọ̀ tó bá dijọ́ mi pé èèyàn máa record. Ìwọ lọ jalè, àwa máa wá record ẹ. Tá bá wá record ẹ, tó bá mọ iye viewers tó máa bí wá, tó bá dijọ́ mi ọmọ record.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Èmi mo ṣiṣẹ́ owó mi, ẹ̀jẹ̀ ń gbádùn owó mi, bó bá ṣe wù mí mo ṣe máa ṣòwò mi. Máa jáyé orí mi pẹ̀lú one bottle.
Gbóná ọ̀rọ̀ ẹ̀ yé mi mọ́ o. Orí odidi baálé olé lánàá kọ́ mi sunkún, ó lè béèrè lọ́wọ́ mi kọ́ mi pa mí lẹ́kún.
Ẹ̀mí bẹ́yìn náà lẹ ti fòfin lẹ̀ pé nìkankan gbọ́dọ̀ bá yín sọ̀rọ̀ ọmọ inú ilé.
Kọ́yàn kan mọ́ bá mi sọ bíi kí mi á sunkún kí n mọ́ lè béèrè lọ́wọ́ mi kọ́ mi pa mí lẹ́kún ni.
Ẹ bá wojú ìyàwó ni wọ́n máa pe gbé wà lójú rẹ̀, mi ò wojú yín dípò pé mọ̀ pé ń ké o.
Fadíkẹ́mi, ọní bá wojú ìyàwó lọ́mọ mi sunkún. Dúró, ṣé èmi àti ẹ tí mi fẹ́ ra bẹ́ẹ̀? Ọtí wà nù àyà mi.
Ẹ wo òfin tẹ́ ẹ fi lẹ̀ ní kí lẹ bá wá jàre.
Wo ṣe ní ṣe kókó, ọmọ yíbò mọ ti kó bá mi.
Mi kò mọ yíbò.
Èmi ká kan náà ọ ti rán mi lọ lé.
Kí ló ṣẹlẹ̀?
Odindi ilé kọ́ wà kí náà ti ń porúkọ ẹ̀. Èmi ká dé la gbé rẹ́ǹtì, ọ̀ní gbowó ọdún kan lọ́rẹ́, ọ̀ní gbowó ọdún 2 lọ́rẹ́, ọ̀ní gbowó ọdún kan àbọ̀ lọ́rẹ́.
Ẹ̀mí báyìí náà lẹ kó kọ́kọ́rọ́ lélẹ̀ lọ.
Ṣé mo mi sùn ní kí mo fẹ́ kó kọ́kọ́rọ́ lélẹ̀ mi ká lọ?
Ẹ̀yin lẹ kó kọ́kọ́rọ́ gbogbo lé báyìí, ẹ̀yin lẹ gbé lé lọ tó pé ti dùnnú tí dùnnú gbogbo nǹkan tí máa ń béèrè lọ́wọ́ yín gan, ẹ̀ ń ṣe tayọ̀tayọ̀ ni, tẹ̀ríntẹ̀rín lẹ fi máa ń dá lóhùn.
Dúró, òwò kí mo fẹ́ lùsùn lọ́ka, ọjọ́ wo mo gbé kọ́kọ́rọ́ lélẹ̀ ọlọ́?
Ẹ̀ bó lèmi ti fẹ́ mọ̀, ó wù yín kẹ́ mọ sọ ìsìn yín nù.
Ní kí n gbé kọ́kọ́rọ́ lé fọ́mọ Yíbò dání.
Ẹ̀yin lẹ gbé kọ́kọ́rọ́ lélẹ̀ lọ.
Ah, òun ṣe mí. Gbogbo ilé pátá lọ ti fi rẹ́ǹtì, ó gbó lọ. Wo ọ̀yàn mẹ́ta wà ní fúláàtì kan, ọ̀yàn mẹ́rin wà ní fúláàtì kan, elógbó ní lọ́tọ̀ọ̀tọ̀ lọ́rin. Ah, ẹ mọ̀ gbà mí o. Ṣé èsì kẹ ọ èmi ká bá mi?
Ẹ sún ọ̀hún tẹ́ ń sọ ìsá.
Mo lè mú ọ̀rẹ́ bẹ̀ lọ́la kọ́ lára wo gbogbo ìrora gbà síbẹ̀. Ṣùgbọ́n ìgbẹ́mọ́ fi máa kó kọ́kọ́rọ́ lé Mẹ́ka lọ́ọ̀nì kó sì kí tèmi ní gbẹ́rẹ́ pàkọ́.
Ẹ bó lèmi ṣe fẹ́ mọ̀, bébí àwọn ọmọ pẹ́ ẹ̀jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó sì wà bá yín nù, ẹ sì kó lé lọ́tà kí n tèmi, bébí kí á ti ka yín ni, ṣé mo bá yín dá sí nǹkan tí ọkàn mi.
Ọ̀yàn gbó agent jó ulé lọmọ bàjá, màá wá gbé kọ́kọ́rọ́ ulé lé lọ. Ẹ yẹ kí n mọ ihun mìíràn ti wà ń bẹ̀.
Ẹ sọ pé kì í sojú lásán.
Gbogbo ẹ̀ kàn mí yá mi lẹ́nu bó mo ṣe àkọ́kọ́rọ́ lé lọ́mọ yíbò lọ. Odidi ulé rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀tẹ̀ ó dé gbé rẹ́ǹtì omi gbowó rẹ̀.
Àwọn rò pé yín méjì ti parí ìjà nígbà pé gbogbo tó bá ti béèrè lọ́wọ́ yín lẹ mọ́ ń dá lóhùn yín oṣù kan tí ẹ mọ̀ pọ́rọ̀ yín ṣòro ṣe.
Burú ìjà burúkú wò lè àmì parí bí ìjà ṣé mo bá yàn fún ìṣeré lójú rẹ̀ rí. Kan parí ìjà kí n rẹ́ǹtì kí n gbó kọ́kọ́rọ́ lé fún yàn kẹ́dẹ̀ gbó ulé kí n mọ́ dé gbó ulé lọ́rẹ́. Bẹ̀dúró náà o, kí òyìn bá kàn sóògùn sí mi ká mú mi ṣé bí tọmọ yíbò tó ni.
Àṣàṣe ò ní kápítà, kò ní sọ́mùrì pé èèyàn kan báyìí lọ gbọ́dọ̀ hàn, ẹni tó bá ti ràn náà ní kọ́lọ́n ṣàánú wa lọ́wọ́ ẹ̀ ni.
Ṣé oògùn ràn jèsà bí iye ni ni?
Wọn ò sọ pé ìlú kan ní ò gbọ́dọ̀ hàn, kò lọ́ríjìn.
Àná oògùn gbọ́dọ̀ ṣe bí iye ni mú jèsà. Ah, ọ ti bà mí o.
Máa gbìyànjú kí mi délé.
Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Ah, ilé ayé yìí gùn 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 gùn, kò lópin. Ilé ayé yìí gbẹ̀gẹ́. Ah, àṣé oògùn ni Emeka lò fún Bàbá Ìjẹ̀ṣà.
Ó yé mi náà lẹ́nu. Àfìgbà bàbá Ìjẹ̀ṣà lójú òun ká lòun tó mọ̀ pé ọmọ ti fi nǹkan ṣeun.
Èyí tó wá bá fún mi jù tí ó ṣọ́ọ̀kì mi, ó wá omi, mo ní pé ibo ń ṣoògùn. Èmi ò believe pé igbó lóògùn.
Ẹ dákun, origin wo náà sọ fún ọ pé kò lóògùn rí? Yorùbá ń ṣe, Haúsá ń ṣe, Ìgbò náà ń ṣe, dandan nu àwọn Tápà ń ṣe, àwọn Fúlàní ń ṣe, kò sẹ́yìn kan tó yẹ pé origin kan wà báyìí tán ní èso oògùn kọ́ lọ́mọjà wò kó sọ́wọ́ wọn ni.
Ok, origin, ah, ògógóró mu àbí ọtí origin mo máa rò pé.
Rárá. Ó kọ́ lọ́mọ sànà èmi ò sí rọ́mọkùnrin bá wí o, ó ti ṣe jù ni, torí tenant tenant ó sì mọ̀ jẹ́ agent lẹ́jẹ̀ntì ọmọ ìjà mo ti pọ̀ jù yín tó gbà lọ́wọ́ ọmọ òun ti pọ̀ jù ń bá wí. Bàbá Ìjẹ̀ṣà náà láwọn olórí ibú ti bá tiẹ̀ jẹ́, àmọ́ èyí ìjàjẹ panudé ó ti pọ̀ jù.
Èmi ti ẹ̀ ń ro kinní kan. Èmi náà wò pé bí káwa náà tẹ̀sẹ̀ lé bọ̀ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, káwa náà wá ológun kan ká ṣoògùn sí Bàbá Ìjẹ̀ṣà ká lè bá gbowó lọ́wọ́ ẹ̀.
Tí n bá tẹsẹ̀ lé bọ̀rọ̀ èèyàn kan láyé mi bí ó ṣe dáa fún mi ní ìléyàn kan tí mo sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀ sọ nǹkan rò pé nǹkan dúró lásán ni. Èmi ò lè tẹsẹ̀ lé bọ̀jọ́ tó bá ti gbowó wọnú ilé yìí nìkan dé òní mo fọwọ́ sí ká jíwo rẹ̀ gbé.
Ká jíwó gbé. Ẹ ṣé yìí ò ní plọ́ọ̀gì babaláwo kankan ni?
Ìní.
Ẹ̀yin tẹ̀ ń ṣẹ́yún 5 and 6, ó yẹ kẹ́ ẹ mọ plọ́ọ̀gì babaláwo.
Ibo mo ti pè ọ́ jókòó pé mo máa ń ṣẹ́yún? Òye ó sà níbi tí mo ti pè ọ́ jókòó, àfi tó bá fẹ́ fẹ́ ń dọ̀ káyà máta sórí lẹ́yìn yùn n ò ní plọ́ọ̀gì babaláwo bàbá ní o lè fún mi plọ́ọ̀gì o àdàkùn nìkan fẹ́ wọṣẹ́ bisabisa o.
Ọjọ́ wo làwa mọ̀ tó máa gbowó wọlé báyìí?
Gbogbo ọjọ́ bá tó rí tó gbówó wọnú ilé náà ni, gbogbo ọjọ́ tó bá gbówó wọnú ilé kò bá àjọ̀dún kan ló tó gbówó wọnú ilé musa mọ̀ ká jí gbé lọ́jọ́ náà, ó sì gbọ́dọ̀ sọ fún un.
Káyámátá tẹ́yìn náà lò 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 náà ṣó ṣiṣẹ́ fún Bàbá Ìjẹ̀ṣà?
Kí ni ìwọ fi fẹ́ wọlé?
Ìwà ni.
Ìwà ìwà lẹwà pẹ̀lẹ́ o.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Ìkárọ̀ lulẹ̀ o. Ìkárọ̀ lulẹ̀ o, mọ́mí. Ṣé tí nìyẹn di ni? Ìkárọ̀ o, lálọ́dún lóde o. Ṣé sọ̀yàn lulẹ̀ ni? Ìka lálọ́dún ní lọ́wọ́ lóde bẹ́ẹ̀ o. Ìyẹn gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ bí iye wà lulẹ̀ ni mò ń pariwo látàárọ̀ ní gbọ́.
Ẹlẹ.
Ẹ ṣé ìwọ ni security? Ọ̀dà abẹ́ ọ̀nìkan mo ti lójú rẹ̀ rí.
Ẹ yẹ mi bẹ́ẹ̀ tí ń pariwo lọ́wọ́ náà ni wọ́n ń gbọ́ pé ohun yìí jó ohun ọjọ́ sí.
Láńlọ́ọ̀dù mi pariwo.
Ẹ àní tí mo jáde ní ni.
Láńlọ́ọ̀dù mọ́ mi pariwo lúlé mi.
Mo ṣe wọ́n.
Ọlọ́rọ̀ òrè lẹ́nu. Bóyá lọ kábí àdúgbò kábí ìlú rẹ. Ọ̀nà rẹ̀ ajé ọ̀ ìsọmọ ilẹ̀ ó ìṣe Yorùbá. Ìwọ ọ̀rọ̀ pàtàkì mo alápè yìí sí. Ẹ́jẹ̀ǹtì mi gbowó fún Emeka, ó lè ní èrè o. Èso olùlé. Ẹ́jẹ̀ǹtì mi ọjọ́ mo ti gbúlé òfin báyìí ni mo ti gbúrò rẹ̀ kan. Òògùn ojú mi ni mo fi kọ́ lé. Èmi ni mo kọ́ láti lẹ̀. Ayé mọ̀dẹ̀ gbọ́ yóò ti gbó lọ́rin. Gbogbo wọn gbọ́ ìsan sàpò sàrà ni. Ọdún mélòó mélòó ti lò níbi náà?
Ṣé èmi àbá àti gbogbo wa?
Ṣé òwò náà gbódìdí lé níbi ni?
Àwa tá a gbà tóbi mélòó kan tá a gbà tọ̀dọ̀ wa.
Nínú yàrá? Èè mélòó nínú yàrá nínú èmi náà?
Àwọn àtàwọn èèyàn mi la jọ ń gbé.
Ebe níjọ mi gbé òṣè security. Àdà fún ẹ. Gẹ́gẹ́ bí mo ṣe wí, onígbó lọ́rin ti wà lẹ́wọ̀n o. Torí ìsìn bẹ́ẹ̀ omi tuntun ti rú ẹja ọ̀tún ti wọ̀. Èmi láńlọ́ọ̀dù ti dé. Kọ́líkálùkù yẹn amúra. Bí mo dé sí mú ojú mi ṣe káàmì tí mi ṣiṣẹ́. Bọ́yá rẹ̀.
Gbogbo tẹ́ ń sọ wọn ò gbọ́.
Ó dàbí káńpẹ́ ń sọ ègún lójú wọn. Èmi ní ṣe pé èmi tèmi ayé gbòfò ní kọ́ọ̀sì tí mo ṣe, èmi náà ṣàlàyé fún wọn pé tó ohun tẹ́ ń sọ ní pé tó landlord gangan ní yo Emeka fraud ni lórí ní sìn ẹ̀hẹ́ ni mo ń ṣàlàyé.
Jóná, ṣé Gàmbàrí ni ọ̀rìyàn gbọ́ Yorùbá?
Gàmbàrí kọ́, Èkó ni wọ́n ti kàwé ni.
So iye mọ́ mi sọ ní ìṣe Yorùbá.
Àmọ́ pé tọ̀hún lẹ́ ń sọ.
Èwo ni tọ́ ọmọ mi sọ? Èdè ẹrù rẹ ọdún tọ́ ẹ̀rọ mi.
Ọ̀dà.
Sá máa múra mo ṣe mí wo ọmọ àlọ́jọ́ máa dogun bá gbé alẹ́ ọ̀fìà kú. Mo fún ọ jù ni mo fún ọ lọ́sẹ̀ kan. Wo mítìnì àṣe mítìnì dáadáa kí gbogbo akẹ́ àjòkó kí a sọ lágbára Ọlọ́run bí mo ṣe ń wojú ni gbogbo yín la kérú ni mélòó ojú rẹ rárá yeye, ojú rẹ rárá.
Landlord, gbogbo Ọlọ́run ṣe rọrùn nígbà Ọlọ́run sọ pé gbogbo ètò ti padà sọ́wọ́ yìí. Gbogbo tẹ́ bá sọ, ẹ ṣáà jẹ́ kí ẹgbẹ́ lẹ́lẹ̀ sọ̀rọ̀ mi yé ni sí, ẹ má gbọ́dọ̀ pé ta lé yìí o.
Ṣé kò ti ní kí n máa ta èmi lólu lémi mọ́ níbi yẹn? Jésù ò lè gbèsè kan fò tọ́ yìí, Jésù sùn lémi bí iye inú ni.
Ṣebí ẹ ṣe Bàrígà lórúkọ àbí kí ló pè àbí Dábìrà àbí kí ló pè?
Òwòrò ṣòkí ni Dábìrà lórúkọ mi.
Ẹ ma, I'm sorry, má bínú. Ṣé o bínú pé mo gba time ẹ?
Mi ìbínú, fúnra mi ṣáà mo wá síbi ẹ̀sán kan tẹ́ bá fẹ́ sọ.
God go bless you.
Àmín.
Ṣé ohun kan tó ṣẹlẹ̀ ni pé ẹ mò ń wò pé mo ṣe máa ń wá sílé ẹ̀ yẹn tó ṣe máa ń take care mi. Ẹ ọkàn mi ń sọ fún mi pé ìwọ náà ó kó mi jẹ bí mi ṣe kó ẹ jẹ. So mo fẹ́ ká jẹ́ kó rí o. Mo fẹ́ ká jẹ́ kó rí, mo fẹ́ máa fọ́pù lé ẹ kí wọ́n náà máa fọ́pù lé mi. Mo fẹ́ máa Davido ẹ kí wọ́n náà máa ṣe ọmọ mi.
Ṣe rí bí mo wà yìí, ológun nìkan ló lè ṣọkọ àbíkú. Èèyàn tó bá ní owó àti tó ní owó, òun nìkan lèmi Dábìrà lè fẹ́.
That is ego.
Owó lọ́wọ́, ẹ̀yìn ńlẹ̀.
That is mi ò ní problem nìyẹn. Because bí mo ṣe wà yìí, mo ṣe èrè gan nínú owó. Ayé mi ìbàjẹ́ gan nínú owó. Sórí polo tó wà lọ́rùn mi, get rich ni. Èèyàn tó rò bá rich ò lè wọ get rich. Ṣé o get ya? So má worry. That is why mo sọ fún mi pé mo fẹ́ máa Davido ẹ kí wọ́n máa ṣe ọmọ mi. O ní problem.
Kò sí wàhálà. Tẹ́ bá ti lé e lówó.
Òun wò mí pé kí ni mo wọ̀ yìí.
A máa lè fẹ́ra wa.
Aṣọ ṣẹlẹ̀ léyìí. Bí mo ṣe wà yìí, mo ní BSc nínú agent. Gbogbo ilé tó wà ládùúgbò ọwọ́ mi ló wà. I'm the greatest agent of all time.
Kò sí wàhálà.
Goat ló ń wò yìí.
Kò sí wàhálà, a ti ń fẹ́ra wa nìyẹn tẹ́ bá ṣe pẹ́ ti lówó. Kò sí wàhálà, ó ti lọ.
Hey! Jọ nítorí Ọlọ́run, ṣé ó lè peck mi báyìí?
Ní kíni? Tí bá ti rí alert.
Ẹ! Ó tútù zẹ̀, ọmọ yìí ó kún pátápátá. Dábìrà, wàhálà láti mi.
Alábí, ó ní bọ̀bọ̀ kan jẹ́ pé agent ni o, òun ló bá mi gbalé o. All of a sudden, ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní wá sílé mi, ó bẹ̀rẹ̀ wá máa jẹun.
Jẹun.
Elédè ṣe ṣọ́ọ̀bù lé mi lórí. Ọ̀kan náà ló bá ní ẹ òun love mi o, òun fẹ́ ká máa fẹ́ra wa, ká máa fẹ́ra. Ṣé ó lóhùn lówó? Nǹkan tí fẹ́ ká ṣe ń sìn ni pé mo ká package rọ̀ fún. Bá ṣe máa gba owó lọ́wọ́ ìta máa gbà. Tèmi àti ìta máa sá lọ, bóyá Tanzania ni, bóyá Qatar ni, bóyá Dubai ni, bóyá South Africa, anywhere ká ṣàkóso kọ́kọ́ JP kúrò Nàìjíríà iná.
Good. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ now, ibi tó gbé mi dé nsìn, mo like it. You shocked me, kò really shock me bẹ́ẹ̀, ó shock me. Now ó mọ nǹkan tó máa ṣe ń sìn, ẹ̀ mo ti sọ fẹ́ pé tó bá ti ń gbé mi dé àwọn level yìí, inú mi máa máa dùn ni. Ó mọ nǹkan tó máa ṣe, ó máa make it snappy. Ẹ bó ṣe máa ṣiṣẹ́ yẹn tó máa wọlé, everything máa set. What about your passport? Passport ẹ̀ kó set.
Valid.
No problem. Tó bá ti set, either Tanzania, South Africa, anywhere in Africa, ká kàn lọ chill, ká ṣe everything. You understand?
Kò sí wàhálà.
But you know you trust me.
I trust you. Tí n bá trust, ṣé màá gbèrú business wa fún ẹ? Tèmi ṣáà ní pé má fuck up.
No problem.
Má dẹ̀ dà mí.
No problem. I can't fuck you up. Trust me now. Come on. That's why I love you. I take high five. What's the problem? Thank you, baby.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Ah, agent. Ẹ ṣe ń gbé mi débẹ̀ ni. Ìgbà tẹ́ sọ fún mi pé owó wà lọ́wọ́ yín, pé náwó náwó ni mi ìfẹ́ gbàgbọ́, ṣùgbọ́n nísìn tẹ́ ti gbé mi débẹ̀ tí mo ti mọwọ́ sọ, èmi náà wá tú kásà máa wá máa gbé yín.
That is too kasa wà open there fún mi. Dọ́gì ni mo like jù.
Ẹ̀rọ ló àbáyìn.
Ẹ̀rọ náà tiẹ̀ ti ń bà mí báyìí. My baby.
Èmi nìyẹn, agent.
Ṣé mo tó ṣẹlẹ̀ báyìí?
Àwọn Yorùbá ló sọ̀rọ̀, ló sọ pé ẹ ojú tó bá rẹwà á mu Pepsi.
Ó lè mú Coke náà.
So mi ò lè rí ẹ kí n má gbójú mi dé bẹ́ẹ̀. So ìdí kí n sọ pé gbogbo owó tí mò ń gbà, gbogbo owó legend tí mò ń ṣe, ọwọ́ mi ni gbogbo ẹ̀ wà o.
Oh, really?
Owó burúkú wà lọ́wọ́ mi. Màá gbé ẹ gbádùn. Ọmọ tí ò fine ni bàbá yẹn ò náwó fún. Èèyàn tó bá fine bíi tiẹ̀ báyìí, màá empty account fún ẹ.
Níwọ̀n bá àgbà tẹ́ bá ṣì ń náwó fún mi, tẹ́ ẹ̀ ń fún mi lówó tó ń wọlé, ẹ má worry, àbákú ni.
Hey! Àbákú.
Ah.
Kí ló ń jẹ́ àbákú yẹn?
We die together.
Hey, my baby.
Tẹ́ bá ti ṣe lé ìtàn, ó dàbó tí ó dà soup.
Pepper soup, catfish.
Àmọ́ tá bá ti mú lé ìtàn, a máa jẹ soup. From that soup, máa gbé lọ sí village mi ní. A máa lọ gbádùn bẹ́ẹ̀. A máa jẹ okú ọbì, a máa jẹ sí ewu, a máa jẹ díkà ikọ̀. From there, à ń lọ Santorini.
Ah, agent, agent.
Ṣé o bá fi ti ara báyìí?
Afit bàjẹ́bàjẹ́, afit o.
Ó lè fi mí pẹ́ẹ́kì sí.
Ah, ah, tó ti wà ń bẹ.
Hey, Jesus! Hey, ìwọ ló máa pa mí.
Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ewúrẹ́ wọlé ẹ̀hún.
Emeka, ó jọ mí lójú o.
My baby.
Mi ì mọ̀ pé bó ṣe dùn lélẹ̀. Ah, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀.
Eh?
Hey.
Ṣé o mọ̀ pé ògbórin tó ń kọ yẹn ni? Tó sọ pé ẹ sweet Fanta Diallo, I no fit forget you. ABC na ABC na ìsọ̀bù sọ̀bù. That sweet Fanta tó wà nínú orin yẹn, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Oh, really? Mo ṣẹ̀ṣẹ̀ wá rí bẹ́ẹ̀ ni, ṣó wá rí bó ṣe dùn yìí, èèyàn kan ń dájẹ́rú ẹ̀.
Hey.
Ó ní àwọn ibì kan tí mo fẹ́ gbé ẹ lọ, tí mo fẹ́ gbé ẹ dé.
Ah, ibo tó ló ti fẹ́ gbé mi lọ, baby?
Baby, má worry, tí bá gbé ẹ débẹ̀ tán, wàá mọ̀ pé rere lolúwa.
Hey! Fẹ́ gbé mi lọ síbi gíga. Gbé mi lọ sí ibi gíga. Baby, mo rọ̀ pẹ̀lú ẹsẹ̀ Ọlọ́run. You are very sweet. Ìwọ náà ó dùn. Ọlọ́run ó dùn. Ọ̀la ìmọ̀ mi tí ó dá ẹ, ìyẹn tó dá ni. I'm telling you.
Má worry, ìwọ ṣá má worry, ìwọ calm down, ṣá calm down, calm down. Kò follow lead mi. Ibi tí mò ń gbé ẹ lọ yẹn, ṣá máa tẹ̀lé mi.
Hey! Dabi baby.
Yes, kẹ́.
Dabi baby.
Yes, kẹ́.
Ìwọ ló máa pa mí.
Mo ti sọ fún ẹ pé kó má worry, pé màá gbé ẹ lọ síbi tó ga, ibi tó ò dé rí láyé ẹ, máa gbé ẹ débẹ̀.
Really?
Ṣé bóun rí? Ṣó rí ni?
Ebi ni mo lè nà.
Táwa mo wá fún.
Mo rí a máa bá yín ṣeré, àyà yín máa já.
Ẹ́ ó dàbí ó ń ṣe dámẹ́ngìrì.
Ọ̀gá, farabalẹ̀ kó gbára dúró fún kọ́sítọ́mà. Ìwọ lálẹ́ ìṣe àjọ wà ní kò síyàwó rí lẹ́kọ̀ọ́.
O sure?
I no feel like you now.
Ó máa tẹ̀bẹ̀ yẹn bó ṣe ń tẹ̀, ó ń ṣe dámẹ́ngìrì. Nke.
Mo ṣá calm down.
Ìwọ náà túraká, kí ló tó ń ṣe báyìí?
Díẹ̀ díẹ̀ o, ọmọ yọ ọwọ́ ẹ̀ ń ṣọ̀kì yẹn.
Má jẹ́ kó wọ́ ṣọ́ọ̀kì, farabalẹ̀, farabalẹ̀, owó lè ṣọ́ọ̀kì ẹ̀.
Àyà mi ń ṣe gìrì, nke gìrì.
Baby mi, ṣo rántí ọ̀rọ̀ business mo bẹ̀ sọ? Mo pé mo fẹ́ kí business kó máa lọ sókè, kó máa double up, you understand? So Mr. Alabi ni àwọn ni mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ pé wọ́n máa introduce ẹ sí business yẹn. So Mr. Alabi, Emeka ni baby mi.
Mr. Alabi, ṣé wà pa?
Ẹ ṣe rí èmi bí mo ṣe wà yìí, importer and exporter ni mí. Ṣe rí tí iléeṣẹ́ yín tó bá darapọ̀ mọ́ iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín máa grow, you understand? A máa help yín, ẹ máa àṣejọpọ̀ wa ó máa ládùn, ẹ ní problem, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ a máa ṣe fún yín.
Ẹ sure? Because owó táwọn sọ yìí 10 million plus ni o, over 10 million sókè ni o.
Ṣe rí, ẹ ní problem, a ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ tó tóbi. Ṣe rí 10 million yẹn, ẹ ní problem pẹ̀lú ẹ, 100% assurance wà fún yín, owó yín safe.
Baby,
Ṣé o ní kí n go ahead?
Ká ní kò sí problem wà pẹ̀lú ẹ.
Má fọwọ́ pa mí bẹ́ẹ̀.
I'm with you, baby.
Hey, Jesus. Ẹ tí bá ti yà sure mi, kò sí wàhálà.
Kò sí problem, 100%.
Kò sí wàhálà, àbí?
Ká ní kò sí problem, sir.
Àwọn container náà ẹ sọ pé wọ́n wà, ó máa wà secure.
Ṣe rí àwọn container tó máa gbé ọjà yín dé, 100% assurance ó wà fún yín.
Ẹ assure mi.
Ẹ lè bèrè much nípa àwọn ọmọ nǹkan tí mo ń ṣe dáadáa.
Hey, I'm the new big man in town.
Yes, baby.
Baby mi ẹsẹ̀ ẹ dáa.
Ó ń jẹ́ kí n mọ̀ pé o stubborn, àbí?
Mi ò stubborn.
Pẹ̀lú bá ṣe fìyà jẹ tó ò fẹ́ jẹ́wọ́. Bó ló fi owó gbogbo owó tó gbà tó jẹ́ ilé Bàbá Ìjẹ̀ṣà, bó ló kó sí?
Ọ̀gá ọlọ́pàá, owó yẹn, mi nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú owó yẹn. Mi ò bó yẹn ṣe mi.
Emeka.
Sá.
Bàtà bá check bank account balance ẹ̀, àrùn ọ̀kan bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé o ti kó ẹ̀ síbòmí ni, ibo ló kó sí?
Màá jẹ́wọ́. Owó yẹn, mo bí mo ṣe ń gbà lóòótọ́ ni mo gbà owó yẹn, mo ṣe ń gbà ni mo fi ń gbádùn.
Ó ń fi owó ilé onílé gbádùn. Ó ń fàdúró owó yẹn gbádùn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Agent, ẹ rọra. Ẹ àwọn people yẹn sọ pé ẹ tí drop owó, pé ẹ tí send owó. Ẹ ṣe fẹ́ lọ sí bank. Èmi ò bá ní pé kẹ má jẹ́ kó pẹ́ o, tẹ bá fẹ́ send owó, kẹ tètè send ẹ, because irú àwọn opportunity báyìí, once in a lifetime ni. Ẹ̀hẹ́, because àwọn people yẹn, wọn ò ṣeré rárá rárá. Kọ́ má lọ gbé oúnjẹ yẹn lọ fẹ́ lòmíì. Ẹ̀hẹ́, ti understand? Okay, màá tún bá yín bẹ̀ wọ́n pé kọ́ ní sùúrù. All right, all right, all right.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Ìgbàlódé ló ní gbà ń lò, ìgbà tèmi màrè o, ẹ má ní mí lára.
Ní sùúrù náà, kí ló tó ń pariwo? Ṣó fẹ́ kí gbogbo ara lè gbọ́ nǹkan tèmi àti ẹjọ́ tajọ́ ń sọ ni?
Kì má pariwo. Nǹkan tó sọ yẹn, gbóhùn ẹ̀ ṣé ó smell nice? Kì má pariwo. Ṣé 20 million jẹ́ mọ́ ìkéré owó? Ṣé ó jẹ́ mọ́ ìkéré owó? Mo ní ìdòwò mi kíákíá, mi ò rí jẹ, mi ò rí mi ara. Tí bá kí mo fowó ta tẹ́tẹ́ gan ni wọ́n máa gbé cash out wá. Mi ò rí anything, mi ò rówó, mi ò rí nǹkan kan. Kí ló mean?
Kí ló tó ara ẹ̀ ń gbọ̀n? Kí ló tó ara ẹ̀ ń gbọ̀n? Ṣúra àwọn ará bí yìí, àwọn tó bá ṣe business yìí, wọ́n ṣe business 100 million, 200 million. Èló ní ₦20 million ẹ̀? Èló ní ₦20 million ẹ̀ tó fẹ́ gbé sá lọ? Èló ni? Ní sùúrù, kó fara burúkú balẹ̀. Ó máa gbé ọjà ẹ̀, ó máa gbé wá. Ó máa gbé ọjà ẹ̀ wá, kí ló ṣẹlẹ̀?
Bíá bíá bíá, wo, ó dàbẹ̀ ní pé òun wá ẹni mi o. Business tó bá wọn ní kò ṣe, wọn bá ṣe business 30 million, wọn bá ṣe business 100 million, that is their problem. Bọ̀kọ́ tèmi ń sọ fún yẹn sì ni pé 20 million mi ó jọ mi lójú, cause àwọn Yorùbá ló sọ pé nǹkan tá a ní òun láàlà ní. 20 million ó jọ mi lójú, mo ní ìdí nǹkan mi kíákíá báyìí because mi ò fẹ́ wàhálà. Tí wọ́n yẹ kó mo fowó play bet gan ni, wọ́n ti gbé cash out wá. Mi ò ró mi, mi ò rá mi, mi ò rẹ́ ní ti, mi ò rówó, mi ò rí nǹkan kan. Kí ló ń ṣẹlẹ̀ náà? Tí bá padà wá sí báyìí, ó máa worse ju báyìí lọ o. Mi ò láì kíá o.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, nǹkan tí mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà dẹ̀ ni màá ṣe máa tún sọ. Ní sùúrù, wọ́n máa gbé ọjà ẹ wá. Kò yé fẹ́ fún, kò yé pariwo, kò fara burúkú balẹ̀.
Wọ́n máa gbé ọjà mi yìí dé, wọ́n máa gbé ọjà mi yìí dé. Má kọ̀ yìí sí mi o, má kọ̀ yìí sí mi. Dúró báyìí kó face mi, kó jẹ́ kó kí ẹ̀yìn yẹn náà ní problem mi. Torí bó ṣe gba 20 million lọ́wọ́ mi nìyà.
Interesting.
Àtìgbà ní dábìrì àti ń tàn mí, wọ́n máa ń bọ̀, wọ́n máa tó set kì í ní sùúrù, kì í ṣe kíní kan.
Emeka.
Ọ̀gá police.
Ṣé o gbọ́ gangan? You are very stupid. Ṣọ́kùnrin rẹ̀ ni ẹ́?
Ọkùnrin ni mí.
Obìnrin tó ń bá ṣe ranu ń bá dòwò pọ̀. Ṣoṣo lè jẹ́ business partner pẹ̀lú èèyàn tó ń bá ṣe nonsense ni? Why expect kó máa gbà ẹ́? Kì í ṣe you are very stupid.
Ẹ ṣàánú mi.
Ṣọ́kùnrin rẹ̀ ni wọ́ yìí.
Ọkùnrin ni mí, ẹ ṣàánú mi.
So ọ̀rọ̀kùnrin ẹgbẹ́ ẹ bá ṣe business, ó jẹ́ kó obìnrin tó ń bá ṣe ranu ló ń mú business partner wá fún ẹ.
Ìdí ọmọ yẹn ló tàn mí àtọ́yàn ẹ̀. Ìdí ẹ̀ ló tàn mí àtọ́yàn ẹ̀. Díẹ̀ tóbi.
Nǹkan méjì tó ka ẹ́ lẹ́yìn náà ló máa rán ẹ lọ sẹ́wọ̀n. Àfi tá a bá rí Dàbírà. Ṣé Dàbírà ṣì wà nílé yẹn?
Dẹ́gbà ti sá lọ, kò dúró, ti sá lọ.
Dàbírà ti sá lọ. Ọmọ ọgbọ́n ni, ọmọ tó smart. Ó ti pín ní 20 million yẹn, ó ti já pàǹtí ẹ̀. Wàá fi wọ́n lé láti rot in jail. Emeka, ṣé kí n má tàn ẹ́?
Ọ̀gá police.
Wàá ṣẹ̀wọ̀n.
Ta ni?
Ìwọ.
Ah. Yeah! Ọ̀gá, ẹ jọ̀ọ́, abeg. Yeah! Biko, ọ̀gá Biko, abeg. Yeah! Yeah!
Kí láǹfààní ọ̀la o, ta ní tá lè ná o.
Ọ̀gá ọlọ́pàá, sọmọ yìí bò ti jẹun.
Ó ti jẹ́wọ́.
Ah, Ọlọ́run mo dúpẹ́.
Ó kàn jẹ́ pé ó ṣe wáńkà ìfi pé gbogbo owó lẹ́yìn tó bá wà ta kò sí ọ̀kan lọ́wọ́ ẹ̀ mọ́ o.
Ah ah, kàìbó kò sí.
Ó fowó ẹ̀ ṣe business ni.
Ah.
Àwọn business partner ẹ̀ ti gbà.
Wọ́n ti gbóòní lọ́rẹ́ bẹ́ẹ̀.
Kódà kò síbi tó fẹ́ wá wọn sí. Kò sí tá a ṣe tọ́jú ẹ̀ tó. Yá ìbúlà lè wá wọn sí. Ó lóun mọ where about wọn.
Ẹ mọ̀ bí ọ̀rá ọjọ́ kọ̀yàn bá ti fún jìbìtì ṣiṣẹ́ dọ́ọ̀dì dandan ẹ máa léèrè nínú.
Àtọ́. Wọ́n fi lù ú jìbìtì.
Ó lù ẹ̀ ní jìbìtì. Àwọn tó
Wọ́n tún lù jìbìtì. Ah, ẹ̀wọ̀n lèmi ká kú sí.
Èmi náà ti jẹ́ kó mọ̀ ọ́, mo ti ní pé bó ṣe fi owó yín gbádùn náà lè máa fi ara jẹ̀yà.
Bẹ́ẹ̀ ni o, torí ọ̀rẹ́ bá kí bàbá Ìjẹ̀ṣà mọ́ gbádùn, òun gan lẹ́ni gbádùn o.
Mo gbọ́dọ̀ gbádùn.
Jọ kí a ṣe alásọ̀rọ̀ ẹ̀, torí mo fẹ́ make sure yìí pé mo fẹ́ lábẹ́wò lẹ́wọ̀n. Ìjọ òun ni o lè bá mi ràn lẹ́wọ̀n bí a ṣe mi sọ̀rọ̀?
Ààyè mi ṣadájọ́, adájọ́ ló máa ràn lẹ́wọ̀n.
Ọ̀gá ọlọ́pàá tó ti mi dọ̀ọ́rù.
Iṣẹ́ tiwa ni ká gbọ́dọ̀ lọ sí court, kádájọ́ dẹ̀ ràn lẹ́sẹ̀ wọn.
Ó kéré jù kan bá ń fún 16 years.
Ọwọ́ adájọ́ náà ló wà.
16 ti tó.
Ọwọ́ adájọ́ ló wà.
Mo dẹ̀ máa make sure pé mo mi yọjú sí lóru òrè lóṣù mẹ́ta mẹ́ta àbóṣù mẹ́fà mẹ́fà.
Ọwọ́ yín nìyẹn wà.
Láti máa yọjú sí èmi náà máa wà èsì wàhálà màmá màláwo ìjà make sure pé ọ̀rẹ́ wọn o.
Alẹ́ mi kọ́ sẹ́ adájọ́ ni.
Adájọ́ láàárín lẹ́wọ̀n.
Ọwọ́ ẹ̀ ló wà.
Ẹ̀dẹ̀ sí mo ṣe lè rí adájọ́.
Ọwọ́ yín nìyẹn wà.
So ẹ̀ sì amúrẹ̀ wọn direct rẹ̀.
Àwọn iṣẹ́ wa kọ́ yẹn.
Tètè bá mú rẹ̀.
Ṣé mo fẹ́ kẹ́ ó máa lẹ̀wọ̀n?
Kí láǹfààní owó tani tá lè rọkọ̀ ìgbàlódé.
Wo gbogbo ilé kọ́mọ́ lè ru oko kọ́ bá jó ní ọ̀nà fi kọ́lé sí àsúlé jàùjàù bí yìí.
Kọ́lọ́run tiẹ̀.
Àbí kí gbogbo rán dandan ká ẹbẹ ká ẹjọ́ ká ẹbẹ gàmbàrí tí ń bọ̀ sí. Ìlú wo ni ẹ ti kó yá?
Tán ti kọ́ àwọn ta ni wa, ìlú wo náà ti kọ́ ẹ̀yin náà wá?
Bàbá Peter kọ́ yìí.
Irọ́ o, tẹ́nàntì ni wọ́n. Èwo ní ẹbí láti ń bọ̀? Tẹ́nàntì ní tẹ́nàntì làwa náà.
Èmi tẹ́láǹtì lulẹ̀ mi ìdúró náà káyọ̀bẹ̀ ṣẹlẹ́gbẹ́jọ dá àǹkárá kí n kó sọ̀rọ̀. Ah, Ọlọ́run, torí Ọlọ́run, nígbà èsè kẹrẹ́ ìjòyà kọ́lé ó bí ogún ojú mi mọ̀ fi kọ́lé kí wọ́n ti parọ́kọ Emeka lọ kó yan àǹkárá dẹ̀gbẹ́.
Ta ni ẹ dákẹ́jáde tí fìlà yín dàbí sí ti ọ̀kadà? Ẹ kí ni gbogbo yẹn tí ẹ̀yin bá rówó ra native tẹ̀yìn ran ẹ lọ́dọ̀ tí yín nìyẹn, nǹkan tó wà wá rán nìyẹn, àṣàlù bàbá wa ni.
Àǹkárá dúró náà kankan ee òwò ọ̀nà ojú ẹ̀rì bákan ìrora kò là rẹ̀ kankan kankan sí ọmọ yẹn ọmọ bí mo ṣe jẹ́ ó lè wí sí ọ.
Ẹ mo fẹ́ ṣàlàyé fún wọn.
Wà á ṣàlàyé fún wọn. Ṣé mo kọ́ máa sọ̀dẹ̀ burúkú kí n bá ti ń bọ̀ sọ̀rọ̀?
Kí ìyàtọ̀ nu June àti July?
Àbí eléyìí tẹ́yìn náà sọ sáwa náà gbọ́.
Àbí èdè tí o ṣe subtitle.
Ta làwọn?
Ìyá mọ̀ jẹ̀ mí o.
Àwọn ní ṣàlàyé fún yín pé.
Ah, Emeka.
Pé kí ni?
Ibikíbi Emeka ibi ọba wà lóní ọmọ àròjù èrè. Torí kẹ́bà ṣe kan ee kí náà ti porúkọ ẹ̀ ìyá àǹkárá dẹgbẹ́ náà lè kólé ọ̀làgbà kí n ṣe àbí ọ̀rọ̀ gan yé mi.
Ẹ wọ́n ni wọ́n nìkan.
Àwa mẹ́ta là ń gbé bẹ̀ tí mo ṣàlàyé lọ́jọ́ náà pé àwa mẹ́ta là ń gbé bẹ̀.
Ẹ dúró náà, kí ló fa question tí ṣé ẹ wá campaign bíbá yìí ni? Ẹ èwo ni wọ́n kó sàǹkárá, wọ́n kó sàǹkárá, ṣé torí ẹ̀yin náà wọ satin?
Àwọn tí ẹ wà lẹ́bi ẹni tí ń lọ rojọ́ fún ẹni tí wọ́n jẹ́ sẹ́ńsọ̀ bọ̀dù.
Ẹ mú tó ṣẹlẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn gangan ni ẹ̀rí kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún pé.
Èmi ni mo lulẹ̀ ìwé.
Ẹ mọ̀ sọ pé Emeka ò wáyà yín mọ́. Emeka ó ti àfúrọ̀dù wọn.
Ó ti.
Ó ti àfọ́ọ̀dù wọn.
Lọ sí lọ́dọ̀ Kúnlé.
Lọ́dọ̀ Kúnlé kọ́. Emeka ó ti àfọ́ọ̀dù wọn. Wọ́n á ní ìgbà tí wọ́n á fojú kan tí iná fojú kan ara wọn tí wọ́n fojú kojú, wọ́n ti mẹ́mẹ́ka, wọ́n ti tì í mọ́lé. Ẹni tó lulẹ̀ ní ẹ̀rí pé wọ́n láwọn lulẹ̀, àwọn náà ní gbogbo bíbá Àwọn lọ́kọ́lé.
Àwọn ní landlord. Akíwálódé tí gbogbo nǹkan wà half half, ṣòkòtò wọn.
Áàfù ni ẹ ń gbé pé áàfù náà wọ́n ní bí ilé Emeka ló ní yòókù.
Èsùn ọ̀sọ̀ sí mi kẹrùn rẹ̀ gbà. Kẹ́bà ìsọmọ yíbò blo ibùkún ọmọ ọlọ́mọ jẹ́ jí láàárọ̀ kùtùkùtù kí n pàdé lérìnú. Ìdúró náà ṣe ìyẹn ìgbẹ́jọ bí àǹkárá ṣé èmi sọdún èmi sùn lulẹ̀ àǹkárá ni.
Ẹ jọ torí Ọlọ́run, ṣé ìgbà tí àwa tó ń gbowó lọ́wọ́ wa tó wá jẹ́ pé ẹ̀yin lẹni lé lóòótọ́, ẹ̀yin rà láti àbẹ̀ rà láti?
Kábíró aláàtì wo.
Táwọn ò bá sanwó fún yín sẹ́yìn ẹ yóò rí kíní satin tẹ wọ̀wọ́ ni.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ máa bá ẹ sọ pé èmi wọ sàtín. Ń bá wù ọ́ kí n sọ sí mi parapọ̀. Ṣèbí ọ̀dá mi mọ̀ tí àbí ọ̀dá mi mọ̀ ọmọ mi dáadáa ọ̀dẹ̀ mọ̀ yé mi ló lulẹ̀.
Iná ní ṣàlàyé pé kì í ṣàlàyé fún ọ pé ẹ̀yin lẹ lulẹ̀ níyà yín o.
Ẹ̀mí èlò náà lulẹ̀.
Èmi mo lulẹ̀ níbi.
Ẹ bẹ́ẹ̀ lẹ sọ pé ẹ lulẹ̀ ẹ lulẹ̀ yìí.
Mi èmi ni mo lulẹ̀ ulé mi, èmi ni mo fowó mi kọ́lé. Iye bí ọ̀rọ̀ ládé bẹ́ẹ̀ lọ̀rọ̀ báyẹn ẹlẹgbẹ́ yẹyẹ àǹkárá àsọmọ́. Kọ́ bá dijọ́ Sunday làgbà Ọlọ́run àṣẹ méjì níbi. Ọ̀nì ọba dẹ̀ bí ire kí mẹ́bàá rí níbi kẹ́tì mọ́ ẹ. Kọ́ bá jẹ́ ta ni kí náà ti mítìnì ká mọ́ ìta ni láà máa gbé.
Ó ti yé wa. Ẹ ọjọ́ Sunday, ẹ tí ì bá yẹ pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ owó, ọjọ́ Sunday tó yẹ kẹ́ wà ní ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ mítìnì.
Kí n bá ti wà ó lè rí mo ti ṣe mítìnì pẹ̀lú ọ̀rá òkú kí ọba ti wọlé inú mi kan dùn náà yẹn mẹ́tẹ̀ẹ̀ta ṣe bẹ́ẹ̀ ọkàn náà ní mẹ́tẹ̀ẹ̀ta. Èyí mẹ́tẹ̀ẹ̀ta ni jọ gba ilé kan ní gba fúláàtì kan. Ìdẹ̀ ìyàwó mélòó mélòó yìí ní.
Irọ́, akó wọn wá sẹ́mi pé big brother lọ́dọ̀ wa àbí kí ni ẹ wo ẹ kọjá bá wí o.
Mẹ́kọjá bá wí lórí ilé mi.
Ẹ wo landlord àṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn ni.
Ẹsẹ̀ tẹ̀fẹ́ yàn.
Abẹ́ yẹn ni.
Èwo ni kí èwo ni kíkà?
Kí ni wọ́n náà bẹ̀rù ṣe à?
Kí lábùrọ̀ máa lọ tó fún ọ sọ́ni wọ́n tẹ̀lé
Wọ́n kéjì ló ń bẹ̀rù fún sàsanwó ilé fún wọn ni kí láńlọ́ọ̀dù kan má kó mi láyà jẹ o.
Yín fẹ́ papọ̀, kí ni ti ń ṣẹlẹ̀ gan-an?
Dúró náà kí oyin fẹ́ yàn jàre.
Afẹ́ yẹn ẹgbẹ́ àtẹ ní akóbìn wa.
Orí ok, ìfẹ́ yan orí burúkú àbò oríire. Ọ̀dẹ bá mọ̀ wọn àyàn oríire inú rẹ̀ kẹmọ́ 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 àmì tẹ. Wọ́n máa fojú eré yàn. Jésù.
Ọmọ
Mọ̀mọ̀ bọ́sọ̀ ọmọ Yíbò.
Ẹ dákun, landlord tuntun.
Overtaking salah wọn ní wọn take over.
Tó bá jẹ́ pé ohun tí ń bẹ lérò ọkàn yín ni pé tó bá di Sunday ẹ fẹ́ ta ilé yìí ni, ẹ tètè jẹ́ á gbọ́.
Ká lè mọ̀ bá ṣe tètè lọ kọ lẹ́tà fún lápò ká lè wo ní dúró.
Èmẹ́tẹ̀ẹ̀ta kí n dá ọ̀pọ̀ kí n ti gba yàrá kan. Torí mo dájú yàrá kan ní àgbà níbẹ̀ ni.
Ó ṣe yàrá.
Fúláàtì ní ìgbà.
Fúláàtì ní òkè tún ni.
Òun ní ẹ̀rá lé. Yèsọ́sọ́ òun léèrè nínú rẹ̀.
Ṣé lè fẹ́ yín náà tún gbalé?
Ń bá wù mí ni mo lè fowó tọ̀dọ̀ mi.
Ẹ wo ẹja wa máa lọ kọ́ mọ́ bọ̀rọ̀ dáwà.
Ẹ ọ ní èwo ká pa ogun ọ̀rọ̀ mọ́ ọ̀ní bá tó bẹ́ẹ̀ nínú rẹ̀ kẹ́ mọ́ wá sí mẹ́tìn ìjọ Sunday.
Ọ̀dà kò sí wàhálà.
Ìgbẹ́ ẹni ni a mọ̀ mí. Ìsá ọ̀ní bá ti wá ìrora kírù ẹ̀ sí yìí fèsì kí a gbé bẹ́ẹ̀ ké jù bẹ́ẹ̀ lọ. Kí n dẹ̀ fún ẹ lára ọ̀kọ̀ọ̀kọ̀ ọ̀rọ̀ pọ̀.
Àti gbọ́ wa lọ́bì kan ni.
Ẹrù mi mírù rẹ̀ ni.
Àwọn ọ̀lẹ́nu yín o.
Sunday ní bá ti pẹ́ rí ẹ̀fà délé kí ẹ̀ kọ́ mọ gbà 11,000.
Ẹ jẹ́ ẹ kọ́kọ́.
Èsì wàhálà.
Àbí ká dúró lẹ́nu géètì ká máa kọ́.
Ọ̀rọ̀ rí ti yé mi.
Ẹ wo, ẹ má lulẹ̀ o.
Ọ̀nà wo náà ti gbà lulẹ̀? Sáwọn náà nílé lóòótọ́ ni.
Ẹ wà wọ́n ní ẹ̀yìn Emeka ipò wà fọ́ọ̀dà àwọn.
Ìwọ náà sì ń pariwo wà fọ́dù, ó wà fọ́dù.
Àwọn tó pọ̀ gba ni.
Sọ́dọ̀ lé mọ̀ ni.
Wo ẹja máa lọ jàre. Láńlọ́ọ̀dù wọ́n dẹ̀ máa lè mọ̀yàn láì jẹ́ pé èèyàn sanwó lé.
Ọmọ àjẹ́ ládùúgbò yìí.
Àjẹ́ àjẹ́ pupa.
Àjẹ́ dúdú.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Ah, màmá ìwọ lọ kó káàkiri mi mọ̀mọ́.
Ẹ ju gbogbo ẹ lọ fún jókòó tá a jókòó yìí, ẹ jẹ́ ká gbàdúrà bẹ̀rẹ̀ kí òǹkàlùkù kó sí orí wa.
Yèsò wí sí Kírísítẹ́nì ni mi rè. Yèsò wí sí ẹ̀tàdúrà ni mo bá fi kí n bá gbàdúrà mẹ́mọ̀ lọ ṣọ́ọ̀ṣì kí n ti la gbàdúrà.
Wọn náà sáfẹ́ràn kọ́ ọmọ dòdò òbúlẹ̀. Ta ni ọ̀sàdúrà tẹ jáde nínú ilé rẹ̀ láàárọ̀?
Ó yà mí lẹ́nu bóyá mo jọ wòlíì ọba dáre lójú ẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe mọ̀ ọ́ ní ibùlé lọ́rẹ́ oníjìbìtì ní èrè.
Emeka.
Emeka ìgbìdọ́wọ́ fún èmi ló lé mi ní Ọlọ́run jogún lé fún. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀nìyàn Ọlọ́run dáadáa kọ́lọ́run fi sinmi lọ́kàn máa wo ṣe fún ẹ bó tilẹ̀ jẹ́ pé mo máa ṣe iná olójú ìrànrà pé ìrànrà ní pé wà mo mọ̀ lọ́ dá mi lójú àǹkárá jọ bí kí n pe ayé láàrú mẹ́ta kẹ́ẹ̀dọ́bẹ̀ lọ iye mo fẹ́ wí lè pé ní ṣùgbọ́n màá sá sọ Emeka ní kókó inú mi dẹ́dùn mọ́ ní kókó mi.
Emeka ní kókó.
Emeka ní kókó òwúlé Emeka ní sanwó fún Emeka ti gbórí ọ 419 ní Emeka.
Ṣé 419 ni ẹ fẹ́ sọ ni Emeka ti gbórí lọ? Ọ̀dà ẹ má bá lọ.
Gẹ́gẹ́ bí ọ̀nìmọ̀ oníjìbìtì ní kókó so ojúlé lójú ṣàánú ìyẹn aláwọ̀ oṣù mẹ́fà mẹ́fà kí n bá mọ̀ ìyẹn àgbélé pàtíkúlà ò lémi rè lọ́mọ àfọ́nibà gba abẹ́dẹ́wọ̀n ló kú. Gẹ́gẹ́ bí ṣe mọ̀ èsì bí gímọ̀ alágbàro ṣe gùn tó onígbòkó fún òun ti lọ̀gá ẹ̀ èmi lọ́lọ́run ti jogún ilé fún. Bẹ́ẹ̀ èyí náà ìsàlágbàro ọ̀dà alágbàgbé ni èrè bọ́lẹ̀ jẹ́ pé kí n kà kú sílé tẹ́láǹtì èyí sì bí èèyàn kú sí èèyàn sún síwájú kí n tó kú sílé tẹ́láǹtì èèyàn rà ìbéèrè náà wọ́n dá mi lójú èèyàn tí àrò san èèyàn aláwọ̀ oṣù mẹ́fà mẹ́fà ọdọọdún kan ló yẹ kí n béèrè ṣùgbọ́n mọ̀mọ́ èmi ká ti gbà ẹ́ so oníbà ti láró oṣù mẹ́fà mẹ́fà géètì rẹ̀ ní kí náà ti forúkọ ẹ̀ dúpílíkẹ́tì kọ́kọ́rọ́ lọ́wọ́ àlọ́ mi oníbà ti rú ìmọ̀ àsán kọ́kọ́rọ́ sí ejù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe ọ̀rọ̀ tẹ́ sọ ó dáa àmọ́ kò kàn sí tẹ̀lé ni torí pé sẹ́rí àwa tẹ̀ ń wò yìí ṣé ẹ mọ̀ pé máa ń kó wa ní aláǹkárá àrò mẹ́ta tí ò dọ̀bẹ̀ nù ni wá báwa ṣe wà yìí àwa ò ní owó oṣù mẹ́fà kankan tá a fẹ́ san torí pé ẹ̀yin fúnra yín lẹ wò tẹ́ ẹ gbé ilé fún Emeka àwa ò mọ Emeka rí àmọ́ Emeka ṣe ẹ́jẹ̀ǹtì ni so ti yé yín so kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ẹ ti kówó fún 419 báwa làwa ṣe fẹ́ mọ̀ pé 419 ni àwa ò ní owó ọjọ́ kan tá a máa san báyìí débi pa máa san owó oṣù mẹ́fà àbí tá a bá lówó wa tán ká tó kúrò bí báyìí.
Lúlé mi náà.
A máa parí owó wa.
Lúlé mọ̀kọ́.
Bàbá ẹ má bínú ọkọ̀ yẹ kó fohùn líle bá wọn sọ. Sẹ́rí kìí ṣe gbogbo ẹni tó bá rọkọ̀ ní máa rówó rẹ̀ kó sí.
Ó lè jẹ́ pé létí wọn kọ́ náà nìjẹ́ fi gbọ́ bùkátà. Lẹ́nu gba alágbèédá sì dá wọn yìí, wọ́n ti mọ gbà wẹ̀ bọ̀. Àwọn ti á rò pé káwọn sáré gbowó oṣù 6 kí wọ́n fi sustain. Àwa sì ní àgbé sustain. Bẹ́ẹ̀ ni.
Fagunwa onítàn, ìwọ lọmọ tán ayé mi bí mo ṣe nílé.
Èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe nílé, ṣùgbọ́n ètò ṣe kókó ń bẹ̀ ni wípé ẹ rí i pé àwa gan olùyìn jìbìtì tọ́ra jẹ́wọ́ fún yín pé owó ọdún kọ̀ọ̀kan lásán.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀gbọ́n àwọn ìgboro ni wọ́n lè takú tí wọ́n ní owó 2 years làwọn san mẹ́ẹ́ ẹ̀ sì ní choice náà lẹ́ẹ̀ faramọ́. Sọ wa ti yé yín, ẹ tẹ́ ẹ̀ bá ti wá faramọ́ bẹ́ẹ̀, nígbà bá lo gbogbo ọdún wa tán, á wà á fòṣù 6, á tún wá fi wálé mi, á sì lò lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ bá fi akójáde tó fẹ́ wínú. Ẹ lọ wo court 702 ntọ́sọ̀nù.
Ewu tiẹ̀ lásìtú tiẹ̀ sásàlátù la wà ní wọ́n bá sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ wò, ẹ máa sọ bẹ́ẹ̀ fún bàbá landlord. Ṣe mọ̀ pé ẹni ọkọ bá pààyẹ, bàbá rí mẹkáníìkì ńgbà mí yọ ọ̀họ́. Tábà wo bí ilé ṣe ṣe tó lásìkò yìí, èròjà alé wọn o. Sọ̀rọ̀ mi yé nísìnyí. Èròjà alé wọn. Ẹ bàbá, ṣé rí ìjọba Emeka gan ó fẹ́ sùn nbá mọ̀ kí kọ́ má ti kà lójú yín, kọ́ jẹ́ pé Emeka gan ní wà ń darí ìjọba. Ògèrè pọ́ wá ká lójú yín báyìí, ìwà mọ̀ bí.
Ó wá dáyé ìnira.
Ẹ ó wá dáyé ìnira.
Sọ wá dá káwa tẹ́nàtì fúnra wa gan, ká kú káwa náà ká àpawọ́pọ̀ wa, ká kúkú ká ní kẹ́ gbàgbé bí.
Èrò tèmi ni pé gbọ́ àtẹ̀tẹ̀ wálé ní okùn ẹ̀ sọ pé lépọ̀ ẹ fẹ́ ta o, ẹ rí i pé mo sì ń gbẹ́rẹ́ pàkọ́ pé tẹ́ bá ta lé o, ká mọ̀ o. Èmi ò mọ̀ pé olóṣù mẹ́fà mẹ́fà dé sẹ́ni nígbà sí kíá á lo owó ìtàn. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe ẹ̀tún wíìlì yìí mi kọ́. Fún ìdí èyí, ẹ lọ fi ọkàn balẹ̀ títí tí owó kálukú ó fi tán. Ẹ bẹ́ẹ̀ bá wà lòjọba mi, ẹ ṣe lọ kọ kí ni wọ́n máa kọ pé.
Ẹsẹ̀ lọ ẹsẹ̀ wá kọ̀wé mi fún wa pé tọ̀ ẹ̀yin ni láńlọ́ọ̀dù o.
Jẹ́mi kọ́kọ́ dá lóhùn tiẹ̀, ọ̀rọ̀ ẹ̀ dùn mí yéye. Kan ní bá ti gbóhùn rẹ̀ àti mọ̀ ọ̀nà rẹ̀ jẹ́. Wọ́n bá jẹ́ fámìlì rẹ̀ kan ló ládùúrú ní ó tó yè sún àìkọ́yàn rà kàn á gbé lọ́fẹ̀ẹ́.
Fámìlì rẹ̀ ò lè bọ́ owó Emeka.
Ṣé kò ṣe àsanwó ni?
Ẹ sanwó.
Yé kọ́lé yè máa gbé lọ́fẹ̀ẹ́, ṣáṣá àsanwó ni.
Mo ti gbọ́.
Sir, daddy landlord. Aláti oníṣẹ́ nìyẹn o. Bàbá àmọ̀rí láwa o. Àmọ̀rí ò bá dẹ̀ kú. Torí ẹ̀yin lẹ mímí kárí, àwọ̀ mímí kárí. So kò sí nǹkan tó ń jẹ́ 6 months o nínú ìwé àkọsílẹ̀ tiwa o.
Torí àròyé yín látàárọ̀ yẹn, èmi mọ̀ pa àkọlẹ̀ ń bá wí. Àwọn tẹ́ ń bá wí, ẹ gbé dùn súnmọ́dọ̀ wọn. Ẹ má débi rárá o.
Ẹ wò bàbá landlord. Ẹ mọ̀ fọ ìjẹ̀bú rẹ̀ mi wá. Owó ìkẹrì lónìí rí mi fi gbà kí n ra san owó lé rí mi ló tán. Ṣùgbọ́n náà ìbẹ́ẹ̀ ṣe tí wàá sọ̀rọ̀ yìí, ẹ̀ máa tún ṣe kiri, máa tún wà náà dá lóhùn kí n bá lówó eré ìtàn ni o. Ìjẹ̀ṣà rẹ̀ ń rà, Ìjẹ̀bú rẹ̀ ń wà.
Sí orí inú mi ti ẹ̀dùn òde mú àná.
Ìjẹ̀bú kẹrin, Ìjẹ̀ṣà rẹ̀ ń wà, ṣáàjọ jẹ 1 and 2.
Gbogbo eré Ìjẹ̀bú, ẹsẹ̀ eré Ìjẹ̀bú fẹ́ kú. Torí mo rántí ẹ̀gbọ́n rẹ̀ ẹjọ́ mẹ́ta ìborí pléènì ṣe lọ́bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Eré Ìjẹ̀bú kankan fẹ́ kú. Ọ máa fẹ́ sẹ́wọ̀n.
Bàbá mi, lápá bíi yìí ní nǹkan kan tí ń san fún yín, ó ti yé yín báwọn.
Sí orí àwẹ̀ mi, mo ti wí sí Ìjẹ̀ṣà ní mèrè mẹ́yìn fún ṣeré. Ṣé rí ọ̀nà ẹ̀wọ̀n rẹ̀ bá súnmọ́lé òun ló ṣe láàyè sọ. Kí n bá sanwó mi, kí n bá gbàlúlé. Àgbáyàwó. Àwẹ̀ èsì ọ̀yàn àmà ṣe ìyàwó àkó gbogbo ohun ṣé tíbi yìí. Àgbáyàwó kan gba wọn kàn gbà ẹ́ ọdún dandan pé wàá rú ilé san náà wà àti àkọ́pẹ́rẹ́tì. Ìyá rú ilé san. Àdùkẹ́ náà.
Èmi olóòkú tèmi fẹ́ fún yín o. A máa pàdé ní kóòtù, kò lọ fà rárá.
A pàdé ní kóòtù.
A máa pàdé ní kóòtù.
Sí orí ìyàn ráwà lẹ́yìn ni wọ́n rí ara gbé, ṣùgbọ́n ìyàn aláǹkárá mẹ́ta Ọlọ́run bá gbẹ̀sán ní abèrè ni.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ewúrẹ́ wálé ẹ̀hún ojú rúbélé títí ara rẹ̀ ló tàn jẹ́. Kí làwọn ó jẹ kù tó máa jù fẹ́ràn jẹ? Àwọn ó jẹ kù. Ara lé àwọn kò jèrè àwọn, àwọn gángan ò jèrè ara rẹ̀. Ohun ẹ̀rí ẹ wí o, ó bá lẹ́jẹ̀ mu. Ohun ẹ̀rí ẹ rò ó bá lára mu, ó bá lẹ́jẹ̀ mu. Bàbá ní bàbá.
Bàbá Ìjẹ̀ṣà o. Èmi mo ṣiṣẹ́ owó mi, ẹ̀jẹ̀ ń gbádùn owó mi. Bó bá ṣe wù mí mo ṣe máa ṣòwò mi. Máa jáyé orí mi pẹ̀lú one bottle. Mo tún lè jáyé orí mi pẹ̀lú two bottle. Ó tó gẹ́. Tí bá ti jẹ màlá, tí mo jẹ ògúnfe, ẹ̀ lanu sátẹ́gùn, àbí kẹ́ lọ bu gàrí sómi. Ẹni tí kò bá bá lára mu kó gbalẹ̀ fádà rẹ̀ lọ o. Àbí kó gbalẹ̀ ìyá rẹ̀ lọ kó lọ dálé mọ̀ṣú. Ìgbàlódé ló ní gbà ń lò, ìgbà tèmi màrè o. Ẹ má ní mí lára, bó ṣe wù mí mo ṣe ń ṣayé mi. Ó bá mi lára mu, ó bá mi lẹ́jẹ̀ mu, èmi bàbá Ìjẹ̀ṣà o. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ewúrẹ́ wálé ẹ̀hún ojú rúbélé títí ara rẹ̀ ló kàn jẹ́. Kí làwọn ó jẹ kù tó máa jù fẹ́ràn jẹ? Ara lé àwọn kò jèrè àwọn, àwọn gangan ò jèrè ara rẹ̀. Ohun ẹ̀rí ẹ wí o, ohun ẹ̀rí ẹ rò ó bá lára mu, ó bá lẹ́jẹ̀ mu. Bàbá ní bàbá, bàbá Ìjẹ̀ṣà o. Mo mọ iye magi tó ń bẹ nínú ilé. Mo mọ kóńgò gàrí tó ń bẹ nínú ilé. Mo mọ bí mo ṣe fìrẹsì sí o. Mo mọ bí mo ṣe fẹ́ wá sí nínú ilé. Mo ti ka magi yẹn, kò gbọ́dọ̀ dín pínrín-pínrín. Mo mọ bí mo ṣe fòróró sí, mo mọ bí mo ṣe fepo sínú ilé.